بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ǹlẹ́ ǹlẹ́.
يا أيها الذين آمنوا إذا نودي من صلاة يوم الجمعة. Allahu akbar kabira.
Mufasiru àgbà.
Naam.
Tí kàdé bẹ́ẹ̀.
Naam.
Torí àwọn mufasiru kan ń gbọ́ ká máa rò pé tí Ìbàdàn ló fẹ́ gbà.
Àmọ́ wọn gba ti Ìbàdàn.
Ló jẹ́ máa la.
Wọn gba ti tá a bá lọ ṣèpàdé, àwọn ọmọ abẹ́ wọn ni màá jẹ́.
Mufasiru àgbà níkànnì tí a mì.
Naam.
Bí mufasiru kan bá wá, yóò kọ́.
Ayo. Bẹ́ẹ̀ bá dàrú. Bẹ́ẹ̀ bá dàrú.
Àwọn oní ọ̀dàrú.
Iná mò ń sọ fún yín.
Kí ló kan bàálù ń pa pé títí
Bẹ́ẹ̀ bá fi orí tẹ́ ẹ̀ sọ di bàtà tẹ́ fi ń tẹ̀lé.
Orí wo nù?
Tẹ́ ẹ̀ wà mú bàtà tẹ́ ẹ kó lórí. Bàbá jẹ́ pé bẹ́ẹ̀ bá bàbá ṣe pé bó ṣe yẹ kó rí nù bí Mufasiru kan bá wá ní ọgbà yìí. Èmi àkàràmọ́kà lọ́wọ́.
Ayakumula.
Èmi sheik, ọmọ àwọn sheik, bàbá àwọn sheik, ọ̀gá àwọn sheik, ọmọọṣẹ́ àwọn sheik, òní ọ̀kọ̀ọ̀kọ̀ wá bá. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe ní àdárídarí tó ẹ̀yìn nu ọlọ́nu ìwà yín nu.
Ọlágbára o.
Kíni bẹ́ẹ̀
Kí ẹ tún máa ta fàánù jímọ̀ àánú àwẹ̀.
Má kọjú sí ọ dákun.
Ó gbà sí ń jẹ́.
Àfáà yìí.
Àfáà tí yóò já.
Àfáà yìí, ọ̀rọ̀ rẹ ọfẹ́ dàbí ọ̀rọ̀ ọkùnrin àgbẹ̀ kan mọ́jẹ mọ́rọ̀ lọ́bẹ̀ lónìí.
Kí ló nìna?
Òní ọjọ́ Jímọ̀.
Date 22.
Àwòdì 12 bílẹ̀ bá ṣú.
Bá sú.
Inshallah bí kúrò ti láì.
Ó ti di 12 àti kọ́tà.
Kètí ìpè kọ́tà.
Ó ti wọ kọ́tà.
Kètí ìwọ kọ́tà.
Ok.
Kètí wọ kọ́tà.
Mo gbọ́ aago 5.
Kètí ìwọ kọ́tà.
Aago 5, ok, ok, àti tó ń tó lónìí.
Aago 5 kọjá ìṣẹ́jú 10 ni àwẹ̀ bẹ̀rẹ̀.
Làwẹ̀ bẹ̀rẹ̀. Àwọn mìíràn ti ń kakuléètì ẹ̀.
Kètí ìpè kọ́tà.
Àṣẹ wákàtí 2 ń bẹ̀.
So ti kú wákàtí 2 kan tán. Kèkó wákàtí 2 kan ṣẹ̀ṣẹ̀ lé wákàtí kan àti bẹ́ńbẹ́ ń jábáyé. Ó kù téńté ní kókó wákàtí 2. So ti pé.
Wákàtí 2.
Bàbá wa ìmáàmù ọlẹ̀ Ìbàdàn.
Akínyìn o.
Akínyìn akínyìn àtúnkìyìn sáyé yín o.
Bàbá ajígbọ́tọmọ kékeré.
Bàbá wa ìmáàmù nílùú Àpòmù. Bàbá wa ìmáàmù nílùú Ìkòyí.
Bàbá Àlàbá Alhaji Sakariyahu.
Bàbá wa ìmáàmù nílùú Ìkirè. Gbogbo ẹ̀yin Sàmàrí àdínì nílùú Ìjẹ̀bú-Igbó.
Níjẹ̀bú Gbó.
Gbogbo ẹ̀yin ajígbàtọ̀ Olúwa nílùú Ìjẹ̀bú Òde. Ẹ̀yin ẹgbẹ́ alásàlátù alásàlátù tí ń bẹ ní Ṣàgámù. Gbogbo ẹ̀yin àfa ńláńlá tí ń bẹ nílùú Gbọ́ra. Gbogbo mùfásírù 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 tí ń bẹ ní Ìṣẹ́yìn àtòkè Ògùn lápapọ̀.
Àwọn àfa àgbààgbà nù.
Gbogbo ẹ̀yin tìwó olódùn ọba.
Ọmọ Atẹnigbọrẹ.
Ọmọ atẹ́nigbọ̀rún. Ọmọ ìwó tí ò nílẹ̀kùn. Ẹrú wẹ́wẹ́ iná fi ń délé bàbá tó bí yín lọ́mọ.
Ó kọ yá sèwò láfi kí wọ́n mọ̀.
Àmọ́ wọ́n ti ń kan àwọn odi nísìn. Ẹ bá dé Ìwó nísìn, ẹ bá àwọn odi hanramọ́ hanramọ́.
Àtàfà ni o, àtòrí adé ni o.
Gbogbo ẹ̀yin èèyàn wa lọ́sọ̀gbọ̀ òròkì.
Ìlú àsálà.
Ẹ̀yin ìfún òrò ló ọmọ aládé sásẹ́ fún. Ìkírun àgòbẹ́ onílé obì.
Àti fẹ̀ǹkọ́.
Ifẹ̀ nílé Olúbùṣe, gbogbo yín la kí ọ̀gbọ̀ngàn Olúfì.
The source of the universe.
Ẹ̀yin Ìjẹ̀ṣà onílẹ̀ obì. Àkí gbogbo yín bá wọn. Ẹ̀yin Àkúrẹ́ olóyè mẹ́kùn. Òǹdó ẹ̀gímọ̀gún.
Èkìtì kété.
Gbogbo Èkìtì kété.
Èkìtì nation.
Èkìtì nation. Gbogbo ẹ̀yin Ọ̀wọ̀ ọlọ́wọ̀ mọ́dẹ̀. Gbogbo yín pátápátá.
Làkí.
Ẹ̀yin Ìbàdàn ní Olúyọ̀lé máa jòrò sùn. Òní láti ìjọ kẹjọ bàbá wa.
Àwọn mà ti ṣe lánàá. Serious.
Ìjọ abá sì kú, ìjọ òkú bá wọlé làámú.
Àná sì kan.
Aláwọ̀ ọ̀tọ̀ ni tí wọ́n ṣe lánàá. Oníjọ́ kẹjọ.
Àwọn sá sì náwó kan lánàá.
Oníjọ́ kẹjọ, oníjọ́ kẹjọ. Wọn ò Rárá, ìjọ abá sì òkú báyìí la máa mú kà.
Kò lè kò lè mi ò jìnnà sáà.
Ọjọ́ kẹjọ, onílọ́jọ́ kẹjọ, onílọ́jọ́ kẹjọ.
Ṣé o ti pa màálù?
Ọ ọ̀tà bọ́ọ̀rà sọfẹ́ jẹun inú àwẹ̀ la wà tékèwé láti fún yín.
Àgbè lọlé. Àwọn oúnjẹ kan bẹ tí wọ́n máa ń sìn sìn. Inú kòkó báyìí wọ́n bá yín kó sí, kò ní tutù tí ilé òfin sú. Òyìnbó máa bá nǹkan jẹ́ o.
Jákàwé yàn ká bọ́ta.
Natural microwaves ó ti wà.
Jákàwé yàn ká bọ́ta.
Ọ̀dà a kí gbogbo yín o. A kí yín sí ìlara, a kí yín sí ìlọ́rọ̀.
A kí gbogbo yín pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, ìròyìn ojúmọmọ, ìkànnì Pep 100.3 FM, fẹ́lẹ́lẹ́ la wà nìbàdàn, níbi tá a gbé ń fẹ́lẹ́lẹ́lẹ́. Adékúnlé Owóyẹmí, ẹni ọba ń kẹ́ ń ló kọ́ tèmi.
Alhaji Ààrẹ Ayọ̀rìndé Ọlágòkè ọkọ̀ tí èmi ń jẹ́nu àwọn gàjí gbogbo àwọn pèdèpèdè, the newest ọmọ ọba nílẹ̀ Ìbàdàn.
Àlàyé tàlàyé ọ̀dà ó ti dàlájì ní tiẹ̀ tẹ bá fẹ́ fún yàn mẹ́kà, èmi ni ẹ fún, mò ń bẹ lọ́n tèmi ní ti dàlájì, ẹ dákun o.
Wọ́n ní àpèmọ́ra ẹni là á pe tèmi dire.
Èmi náà Mo jẹ́wọ́ ara mi Nọ́mbà tí mo tíkẹ́ẹ̀tì dé.
kìí ṣe pé mi náà ti kìí ṣe pé mi náà ti gàràfà. Èmi náà wọ́n.
Ambassadọ̀ Démọ́lá Sànyàolú lọ́dọ̀ àwọn gbogbo àwọn èèyàn láńlá.
Ara tí mò ń wí náà nù pé bẹ́ẹ̀ bá fi orí ẹsẹ̀ tẹ́ ẹ̀ bá forí tẹ́ ẹ̀ bọ́ forí tẹ́ ẹ̀ forí nà mọ́.
Ṣé gbogbo àwọn èèyàn ń gbọ́ wa?
Máa gbọ́.
Ó lálàájì, èmi ò sì díẹ̀, mo sì fẹ́ lọ.
Àní ó ṣe sùúrù, bọ́ bá jẹ́ pé ẹ̀ bá ní dorí ọ̀rọ̀ kúrú, bí wọ́n bá mú slọ́ọ̀tì mọ́kà wà nínú ọgbà yìí, bẹ́ẹ̀ bá ní dorí ọ̀rọ̀ rú o, torí inú sì ti ń dàrú nìsín, mo ti mọ mọ́tò lẹ́ẹ̀kan náà.
Kí ló ń dàrú?
Ibi ló ti sọ pé bọ́ bá ti dé nìsín, ìwọ ni wọ́n pè.
Ṣé ó kọ́ náà fi ń tò ní?
Nbẹ́ mi Mufasiru bí.
Nbẹ́ mi mo nídìí mi mo béèrè béèrè á fi fún ọ.
Máa gbọ́.
Olówó ti dàlájì, èmi ò sì tí ì lọ, mo sì fẹ́ lọ.
Wọ́n ní mọ̀tọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, ó ń bodè lọ́láàfin.
Fi mọ̀tọ̀sẹ̀ lẹ̀, fẹ́nu ẹ béèrè tó fẹ́ n tí mo fẹ́ lọ.
Máa gbọ́.
Jẹ́ akáròyìn, jẹ́ akáròyìn, jẹ́ akáròyìn.
Ọlọ́run ní àdéhùn àtiwù láwọ̀ tí wọ́n sí òlù, ẹ máa tẹ̀lé àwọn aláṣẹ yìí, èmi lọ́sàlẹ̀ aláṣẹ wọ́n ti jẹ́ dọ̀rọ̀ àdéhùn nínú ọgbà yìí. Bẹ́ẹ̀ bá dorí ẹ̀rú o, o sì ti fẹ́ mọ dorí ẹ̀rú nù.
Àlàyé tàlàyé wọ́n padà pé tébù wa méjì láìpẹ́.
Ọ̀ya.
Kálukú máa karòyìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀ya, já pa kókó, já ka kókó, bàbá mi kọ́ ka kókó.
Bẹ̀rẹ̀ láti bẹ̀ wọ́n bínú.
Ok o, nínú ìwé ìròyìn Leadership tó wà láàárọ̀ tòní, bí àbá kan wọ́n kà ń tèmi, wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé ìgbìmọ̀ kan dìde o tí wọ́n máa dáàbò bo gbogbo àwọn ibi tí wọ́n ti ń wa kùsà lórílẹ̀-èdè Nàìjíríà.
Ìdí rẹ̀ o torílẹ̀-èdè Nàìjíríà ṣe nílò ohun tó ní ṣe pẹ̀lú àtúntò sí ohun tó ní ṣe pẹ̀lú ìlànà tá à ń gbà á dìbò lórílẹ̀-èdè Nàìjíríà láti lè bu ọ̀wọ̀ fáwọn ọmọ Nàìjíríà àti láti yàn. Gómìnà Mutfwang ló sọ bẹ́ẹ̀ o.
Nínú ìwé ìròyìn Leadership tó jáde láàárọ̀ tòní náà, mo ti mú àkòrí ìròyìn yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní ìjọba ìpínlẹ̀ Jigawa wọ́n mà ní paribiribi láti kó o látàrí kó jẹ́ olóṣù wábọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ń tà ń pèsè ní abẹ́lé, interior minister, oní ti ń pè ó wípé ó ti tọ́, ó sì ti yẹ o ká gbójú kúrò lára epo rọ̀bì, ká gbójú sí àwọn ẹ̀ka míì tí yóò máa mú owó wọlé o.
Àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún ní abẹ́rẹ́ kẹsẹ́ o wípé ẹ ṣọ́ra yín o, ẹ má máa lu agbára ní ìlòkulò gẹ́gẹ́ bí omi òjò mọ́.
Wọ́n ní lórí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Boko Haram tó ń ṣe bókobòko, Zulum gómìnà náà, wọ́n ní wọ́n pín tó ní í ṣe pẹ̀lú owó èyí tó tó ní 200 mílíọ̀nù àti 55, 255 million, oúnjẹ fún àwọn aráàlú o àti àwọn ọlọ́dẹ tí ń bẹ ní agbègbè tèèmọ́ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní, wọ́n látàrí ìkọlù àwọn ọmọ ogun rẹ̀ tó wáyé ní agbègbè Okuama ní ìpínlẹ̀ Delta, wọ́n ní ṣe ni àwọn obìnrin, àwọn ọmọ kéékèèké wọ́n ń bẹ nínú igbó aginjù ọjọ́ 6 gbáko òní ló ń bẹ̀ wò.
Ẹnìkan tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà àṣàkóso àti ìjọba ológun o, Abdulsalami Abubakar, wọ́n ti ń pè ó fún ìgbépapọ̀ níwà ní ìrẹ́pọ̀ àti àlàáfíà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láàrin gbogbo wa o.
Ẹgbẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour lórílẹ̀‐èdè Nàìjíríà ọmọ ti ju ògúlùtù ọ̀rọ̀ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ̀ yìí o. Oníṣe ni àwọn adarí inú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń jí owó oṣù àwọn òṣìṣẹ́ lásìkò ìgbà tí wọ́n ṣe ìkọlùkọgbà.
Kò yẹ o, bẹ́ẹ̀ ni ẹ lẹ́tọ̀ọ́ láti kéde àwọn orúkọ kankan o gẹ́gẹ́ bíi pé àwọn o Nàìjíríà gbódegbà fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta lẹni tó sọ̀rọ̀ tó wí bẹ́ẹ̀? Bàbá débẹ̀ ẹ gbọ́ dáadáa.
Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, Olóyè Gani Abiodun Adams, ó ti sọ̀rọ̀ o. Ó ní ìṣèjọba tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lóun gangan ní fà á o tí ìwà jẹbánu, ìwà kọ̀tọ́ tó fi di pọ́pọ̀ bìrà.
Wọ́n ní lórí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí wọ́n pa àwọn ọmọ iléeṣẹ́ ológun ní agbègbè ibìkan tó ń pè ní Ukuama, àwọn obìnrin Àwọn ọmọ kéékèèké ló jẹ́ pé wọ́n ń bẹ́ o nínú àhámọ́ nínú igbó ẹ̀rù jẹ̀jẹ̀ fódìdí ọjọ́ 6 báyìí o, kílẹ̀dùmarè kó ṣàánú ẹni.
Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti parí iṣẹ́ o lórí àtúnṣe àti àtúntò ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lápá gúúsù wọ̀ọ́rùn lẹ̀ yìí tá a túmọ̀ sí Àmọ̀tẹ́kùn.
Wọ́n ní n tó ní ṣe pẹ̀lú sísan owó àjẹsílẹ̀ tá a bá ń sọ nípa okòwò káràkátà àti àtẹ àgbáyé, forex trade. Wọ́n ní ẹ wo, ẹ fi tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí pé ẹ ti sanwó, ẹ fi sílẹ̀ ó kárí. Wọ́n ní àwọn oníléeṣẹ́ okòwò tó jẹ́ ti ìrìnnà ojú òfurufú ti òkè òkun ló ń sọ bẹ́ẹ̀ fúnjọba àpapọ̀ o.
Látàrí ìdákúrekú iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń ṣe gbogbo àwọn òǹtajà wọ́n ti gbé owó ọjà wọn sókè látàrí bí wọ́n ṣe ń fowó ra epo pẹtiró kókó tán lọ́dọ̀ tèmi ń bẹ̀ wọ́n.
Bó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ àtọmọ Nàìjíríà ní ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ẹgbẹ́ àbí kí n sọ pé àgbáríjọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ inú ìpàdé wọn, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ìpínlẹ̀ 16 péré òun náà ló gbé ìwé kalẹ̀ wípé àwọn ṣetán o láti ṣàtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Bí ó ṣe ẹ̀jẹ̀ àlọ́
Kó jẹ́sáré dòyìí mọ́, jẹ́sáré dòyìí mọ́.
Ti rí kókó.
Wọ́n látàrí àdúrà ọjọ́ kẹjọ bàbá wa tí ó wáyé lónìí, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n ní gbogbo àwọn alága alága ìjọba ìbílẹ̀ tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn, mílíọ̀nù 65 òní wọ́n ti gbélẹ̀. Ẹ jẹ́ àjẹyó, ẹ tún dìde lé.
Ẹ wo bí ó ṣe ẹjẹ́ adẹnutọ́ kádẹ́tọ́mì, tá a bá padà dé ká máa tẹ̀síwájú nínú akùrùjùgbòrò yangan ní sẹ̀sán. Ẹ̀kú kalẹ̀.
Tán nínú ìwé ìròyìn Leadership tó jáde láàárọ̀ tòní, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé ìgbìmọ̀ amúṣẹ́yà kan dìde o tí wọ́n mọ̀ dáàbò bo gbogbo àwọn ibi tí wọ́n ti ń wakùsà lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lánàá òde yìí ó ní wọ́n ṣiṣọ́ lójú ọmọ ìgbìmọ̀ kan o tí wọ́n mọ̀ dáàbò bo gbogbo àwọn ibi tí wọ́n ti ń wa kùsà lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe porúkọ wọn, wọ́n pè wọ́n ní Mine Marshal. Wọ́n ní gbogbo àwọn ibi tí àwọn èèyàn ti ń wa kùsà lọ́nà tí ó tọ́ ní àwọn mine marshal yìí wọ́n ní wọ́n lọ́ mọ́ mójútó. Nígbà tí wọ́n sísọ lójú àwọn ọmọ ìgbìmọ̀ wọn lánàá òde yìí, wọ́n ní gbogbo ìgbìyànjú ìlàkàkà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé gbogbo tí ń jẹ jáde o láti ohun àmúṣagbára, epo rọ̀bì àti àwọn nǹkan tó jẹ́ nǹkan wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí alámòjútó fún àwọn irin tútù lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Délé Aláké, wọn nígbà tó dé orí ọ́fíìsì tó dé àpèrè gẹ́gẹ́ bí alákòóso tó lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí àwọn gbé ìgbésẹ̀ tuntun lórí ọ̀nà táwọn èèyàn mọ̀ gbà wá kùsà lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní níbi ètò ọ̀hún tó wáyé mi tó ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yọ̀ ọ̀hún, alákòóso ọ̀hún tún fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ṣe rí o, àwọn ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní gangan ló tún kù báyìí tí orílẹ̀-èdè Nàìjíríà padà síjú sí o, gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì tó wọ́n padà máa gbà wọlé o. Wọ́n ṣe wá níbi ètò ààbò bó ṣe di fíagan fíagan lórílẹ̀-èdè yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn ló ti bá ohun àlùmọ́ọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bákan náà sì tún rèé nítorí ẹ̀kọ́ ọmọ orogún sínú àpò àsùnwọ̀n ìjọba àpapọ̀, wọ́n ní òun náà nítorí bọ́ọ̀kọ́ bọ́ọ̀kọ́ ni o. Wọ́n ní fún ìdí èyí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Wọ́n ti wá gbé ìgbésẹ̀ yìí o lájẹ́ kí ètò ààbò àwọn tí ń wakùsà àtàwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ mbẹ̀ kó lè dúró re o. Wọ́n ní fún ìgbésẹ̀ báyìí, wọ́n ní àjẹ́ pé bí ó bá ti dé tí wọ́n dúró re, tí wọ́n ń ṣiṣẹ́ wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, àjẹ́ pé àwọn wọ̀nyí wọ́n máa fi owó tó yẹ kó fi rogún sápò ìjọba àpapọ̀ yóò mọ̀ lọ́bẹ̀, wọ́n sì máa lò ó tí gbogbo tó yẹ wọ́n máa lò ó sí ni o. Nígbà tí yóò máa gba àwọn tí ó jẹ́ ọmọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n pè ní mine marshal, wọ́n ní wọ́n kó wọn papọ̀ jọ ni o láti iléeṣẹ́ ẹ̀ṣọ́ alẹ́rìnàbò lórílẹ̀ Nàìjíríà, ìyẹn ò civil defence. Nígbà tí ọ̀gá wọn tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yẹn lórílẹ̀ Nàìjíríà, Abubakar Audi, ó sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí o, gbogbo tí bẹ́lẹ̀ yìí, ó ní àwọn gbé ìgbésẹ̀. Nígbà tí alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà, Interior Minister Olúbùnmi Túnjí Òjó, òun náà rọ gbogbo àwọn tí wọ́n lé ní 2,000 tí wọ́n kó kalẹ̀ yìí, ó ní ẹ wò ó, ẹ̀yìn àyà ti bẹ́lẹ̀ o, ọbẹ̀ arẹ́dùn o. Ó ní gbogbo àwọn tí máa lọ máa wakùsọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tí ọ̀tọ̀, wọ́n ní ẹ fún wọn bóde bí èéfín ni o. Wọ́n ní ẹ kojú bọ gbogbo ibi tí wọ́n wà lọ, ẹ̀rí wọn pẹ́ lé wọn bóde. Wọ́n sọ wọn pé sẹ́ni o, gbogbo àwọn olè náà tí wọ́n tún máa ń jí kó, tí wọ́n ọ̀tọ̀ làwọn tí lọ máa wà lọ́nà tí ò bófin mu, ọ̀tọ̀ làwọn tí tó máa tún jí kó. Wọ́n ní gbogbo wọn pátápátá kẹrin pé ibùbá wọn ẹ̀wá wọn bóde, wọ́n sì ṣe ń tọ́tọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún ọ̀pọ̀ ọ̀kẹ́nu pẹ̀fẹ́fẹ́ kà á tẹ̀fẹ́ sẹ̀rí rẹ̀ ẹ̀ ń so nínú ìwé ìròyìn Leadership tó jáde láàárọ̀ tòní. Àkórí rẹ̀ dé o, wọ́n níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé ìgbìmọ̀ amúṣẹ́yà kan dìde o tí wọ́n mọ̀ dáàbò bo gbogbo ibi tí wọ́n ti wá kùsà lórílẹ̀-èdè yìí.
Ẹ jẹ́ àgbẹ̀ láti bẹ́ẹ̀ fẹ́ kẹ̀kẹ́ ó di inú ìwé ìròyìn ti Daily Post láàárọ̀ tòní o. Wọ́n wí pé nítorí ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ti ìpínlẹ̀, wọ́n ní ìpínlẹ̀ 16 péré nínú ìpínlẹ̀ 18 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà iná ni wọ́n ti gbé ìwé pé ẹ wo, àwa ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o. Wọ́n bá ní ẹ̀pẹ́ bíi ti rí wá bíi ti rí náà ní oníròyìn ọ̀hún, òun ló mọ̀ ń sọ ní ìgboro ayé. Wọ́n wípé ní Àbújá ní àná, òun náà ni àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n fi sọ̀rọ̀ síta o. Wọ́n wípé àwọn títí ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n ní ìpínlẹ̀ 16, 16 nínú 36 iná ló ti buwọ́lù tí wọ́n sì ti mú ìwé pé àwọn ti ṣetán o láti ṣe ìdásílẹ̀. Wọ́n ní bákan náà, òun náà ni wọ́n tún buwọ́lù ìdásílẹ̀ owó kan tó tó owó mílíọ̀nù dọ́là 317, $617.7 million, gẹ́gẹ́ bí owó kan tí wọ́n yà sílẹ̀ láti ná o ní ojú òpó tí ń tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ti ìgbàlódé àti ìdásílẹ̀ àwọn nǹkan ti ọgbọ́n náà jákèjádò ìpínlẹ̀ 36 àti àárín gbogbo orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́, 36 state and FCT. Wọ́n ní eléyìí òun náà ni ó wà ó láti ọ́fíìsì ẹni tó jẹ́ olùṣírò àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, Accountant General Federation, olóyè ẹ̀ síta o. Wọ́n tún sọ̀rọ̀ síta, wọ́n lẹ́yìn ọmọ Nàìjíríà bóyá ńlẹ́mọ́ o. Wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí ìṣàkóso àti ìjọba ààrẹ tó kógbá lẹ́yìn, ààrẹ àná President Muhammadu Buhari, tí wọ́n ti bu ọwọ́ lu owó kan gẹ́gẹ́ bí owó ìyá bí ẹgbà ẹ lọ lónà kẹ́ẹ̀dẹ́ padà fún àwọn ìpínlẹ̀, wọ́n ní owó tó tó ₦1.72 trillion. Wọ́n ní ìjẹ́jẹ́ mọ̀ títí tí bá a ṣe ń sọ̀rọ̀, ìpínlẹ̀ kankan wọn ò tí ì dá owó ọ̀hún, wọn ò tí ì dá padà, wọ́n sọ̀rọ̀ àwọn di aláyà àsán lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ̀wọ́ níbi ìpàdé èyí tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ ogóje níye irú ẹ̀ yìí, 140th meeting tó wáyé ní àná, ẹni tó jẹ́ alága fún àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún igbákejì ààrẹ Kashim Shettima, òun náà ló wípé ìpínlẹ̀ 16 péré o iná ni wọ́n ti kọ̀wé pé àwa ti ṣetán o fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ òun náà ni wọ́n sọ pé àwọn ṣetán, ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ tó wípé dáa, gbogbo ìpínlẹ̀ tó bá ti ṣetán tí wọ́n ti gbáradì láti mú pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kó gbìnàyà, ẹ kọ̀wé kárí pé ẹ ti ṣetán. Wọ́n ní ìpínlẹ̀ 16 péré iná sọ pé àwọn ti ṣetán, àwọn tó kù àwọn ò tí ì gbọ́n kankan ní ọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni Kashim Shettima, igbákejì ààrẹ o, wọ́n tún kéde wípé ẹ wo, àwọn ti gbà láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìrètí ọ̀tun tí ìṣàkóso àti ìjọba ààrẹ Bọ́lá Tinubu Tó mú wá fún gbogbo ọmọ Nàìjíríà wípé kò ní pẹ́ o tí èkẹsẹ̀ járe. Wọ́n sọ fún gbogbo àwọn gómìnà wípé ẹ wo, ẹ lọ́ọ́ rẹ yan àwọn èèyàn kọ̀ọ̀kan tí ó sojú gbogbo igun òṣèlú, geopolitical zone tí ń bẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, láti rí i pé gbogbo ètò tí ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n ti gbé kalẹ̀, àwọn ọjọ́ máa jókòó máa fi kùnlùkùn wípé ńbo ló tún kù ká tún gbé sí, ńbo ló tún kù ká tún dá. Ẹ wo, ìròyìn ẹ pọ̀ gan o, ṣùgbọ́n n tó jẹ́ kókó bẹ̀ ìní wípé wọ́n lábẹ́ ẹ̀rí nǹkan ni àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ńgbà tọ́rọ̀ tó tán o, wípé ó dà, ẹ lọ kọ̀wé pé àti ní interest àti ní èròǹgbà ọkàn láti dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Wọ́n ní ìpínlẹ̀ 16 péré ló fowó kọ́ lẹ̀ o.
Tó nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ti tòní, wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti sin wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ o lọ́nà tí wọ́n gbọ́dọ̀ máa lu agbára ní ìlòkulò. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn tí wọ́n dìpò kànrìnkànrìn mọ́ lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti pè ó pé wọ́n gbọ́dọ̀ jẹ́ akin, akọni, akíkanjú nígbà tí wọ́n bá ń gbé àwọn ìgbésẹ̀ àti àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú ọ̀nà tí wọ́n lè gbógun ti ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Alága àjọ kan tí wọ́n pè ní àjọ pínrẹ́ búre ikọ̀ gbọ́dọ̀ jù kàn ìlànà gbangba làṣáta, Center for Transparency Advocacy, Ọ̀mọ̀wé Chima Amadi ńlọ́sọ̀rọ̀ yìí o. Oníṣẹ́ ni o, àwọn òṣìṣẹ́ ìjọba àtàwọn tí wọ́n dìpò kànrìnkànrìn mú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra o níbi àṣìlò agbára nígbà tí wọ́n bá wà lórí àpèrè. Amadi ó sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ní ò nígbẹ́kẹ̀lé mọ́ nínú orílẹ̀-èdè yìí o. Wọ́n ní bákan náà tùrẹ́ wọ́n tún gbọ́dọ̀ dá ọ̀nà kan padà tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi padà ní ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè wa o gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó da. Ó sọ̀rọ̀ yìí o lánàá òde nílùú Àbújá níbi tó ti ń gbé àgbékalẹ̀ ìwé kan kalẹ̀ tí wọ́n pè ní òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bó ṣe jẹ́ pé ìrètí ìní ó yẹ kó jẹ́ fún orílẹ̀-èdè ní o, àbí ká sọ ìrètí nù. Wọ́n ní ibi tó ti gbé ìwé kalẹ̀, wọ́n ní ó sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ rí o, wọ́n gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe gbé kalẹ̀ ó látọdún 1999 tá a ti padà sí ìjọba àwa ara wa, ó ní gbogbo èròǹgbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní tá à ń ronú pé ìjọba yóò dá, ìjọba yóò dá, ó ní à ń yóò dá náà la sì ń wí o. Ó ní ọ̀dà bẹ́ẹ̀ wípé kò tí ì fẹsẹ̀ múlẹ̀ rẹ o. Ó ní tòótọ́ náà, ó ní bàbá sọ pé lásìkò tá a wà yìí, ìjọba òṣèlú ẹlẹ́ẹ̀kẹrin ó ní là ń bá lọ yìí, ó ní nǹkan ò tí ì fẹ́ múnúmúlẹ̀, nǹkan ò sì tí ì dúró re o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìwà jẹbánu ó ní níbẹ̀ o. Ó ní bákan náà sì túrè àìlákòyàwó àwọn èèyàn olótùpọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ó ní wọ́n ṣe báṣubàṣu o lẹ́kẹ̀ẹ́ ètò ọrọ̀ ajé, lẹ́kẹ̀ẹ́ ètò òṣèlú. Ó ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní nígbà kan wọ́n nírètí pé ọ̀dà gbogbo ọ̀padà tún bọ́ sí ojú rẹ̀ o. Ó ní ṣùgbọ́n wọ́n ti ń ju ìrètí wọn nù díẹ̀díẹ̀ díẹ̀. Ó wá sọ̀rọ̀ oníṣẹ́ rí o, bí ìjọba àwọn ará wa bó ṣe rí yìí, ó yẹ kí àwọn èèyàn kí wọ́n ní ìgboyà, kí wọ́n sì ní ìpinnu ọkàn pé gbogbo báyìí á ṣe ni o. Ó ní ẹja gbé ntí ọ̀dálẹ̀, ẹja nàgà mọ́tọ́dà. Ó ní kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó lè mọ́ lọ síwájú sí o. Ó ní bákan náà sì tún rèé bí nǹkan ṣe ń rí tí ìṣàkóso wa tó di tí ń latẹ́bọ́gí títì tó ń kigi bọ́tán. Ó ní gbogbo ẹ̀ ló yẹ kó dúró re o. Ó ní ṣùgbọ́n àwọn kan níbẹ̀ nídìí ìṣàkóso tí nǹkan fi ń sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní fún ìdí èyí, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ dípò òṣèlú mú àbí ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ẹ má lo agbára ní ìlòkulò, torí pé àwọn èèyàn ìrètí wọn kò gbọdọ̀ pin lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún ọ̀pọ̀ nínú ìwé ìròyìn Leadership náà kọ sí o. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn tẹ́ dípò òṣèlú mú, wọ́n ti sin wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ẹ má ṣe agbára lò, ẹni bá ń kẹ́ ẹ má ṣe agbára lò.
Ó dà, ẹ̀ka wà lọ sójú ọjà, ká padà dé. Ẹ̀kú kalẹ̀ ní dókítà mi.
Hello dear.
Hello, ọkọ mi. Níṣẹ́ lára àwọn ọmọ yìí ń gbóná gidi o. Ilé ìwòsàn láti kúrò báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tá a ti dúró láìrí dókítà. Ẹ wo, mi ò mọ ohun tí mo lè ṣe mọ́ o.
Àwọn nọ́mbà tí mo fún ẹ kí n tó kúrò lé ńkọ́?
Ah, ṣé nọ́mbà àwọn yìí, dókítà?
Bẹ́ẹ̀ ni, tètè pè wọ́n báyìí, kíákíá ni wọ́n á dá ẹ lóhùn.
Ọkọ mi, ara Kílábí mà ti yá, bẹ́ẹ̀ ni Wúrà náà ń jẹun bí àgbàlagbà.
Gbogbo ẹbí mi ni mo ti dáàbò bò pẹ̀lú e-Dókítà Premium Plan.
Dípò à ń dúró de dókítà fún àkókò pípẹ́, mú kan nínú àwọn ètò e-dókítà. Subscribe lónìí kó o sì máa jẹ̀gbádùn ètò ìlera oníwàrà ṣíṣà, bíi bíbá akọ́ṣẹ́mọṣẹ́ dókítà sọ̀rọ̀ lórí òpó pẹ̀lú íńtánẹ́ẹ̀tì tàbí láti pè sórí fóònù, ètò ìlera lẹ́sà, ìtànkálẹ̀ ètò ìlera alágbègbè dágbègbè, ìtọ́jú ètò ìlera nílé ẹni. Ṣáà ti pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 07047142000 tàbí 07010008670, tàbí kẹ́ ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.edokita.com. Nọ́mbà 2 láwà, Ocean Street, New Bodija, Ìbàdàn, Ọ̀yọ́ State. E-dókítà wà ní ìlera pípé.
Bẹ́ẹ̀ bá ní mọ́tò tẹ́yìn olùmọ́ tẹ́ fẹ́ tà, ìbáà ṣèyí tó ń ṣiṣẹ́ àbẹ́yìí tí ò ṣiṣẹ́ tẹ́ kàn páàkì sílé tó ti wá fẹ́ máa di ìdọ̀tí sí àdúgbò. Ó jẹ́ àwọn ọkọ̀ gbẹ̀ngbẹ̀ V6, V8 tí ọ̀rọ̀ owó epo tó ti gbẹnu tán ò jẹ́ kí ẹ ráàyè lò wọ́n mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́ ẹ wá ń wò bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ kàn sí Dr. Scrap Recycle, yóò sì dowó lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n bá ti dé tẹ́ ẹ sì fi ìwé ọkọ̀ yín hàn wọ́n ni wọ́n ti fún yín lówó láì ṣàròyé púpọ̀. Ẹ lè pe Dr. Scrap Recycle sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09083013333. Ẹ sì lè kàn sí wọn lórí Facebook, Twitter àti Instagram ní @DrScrapRecycle. Ìyẹn ni wípé ìbáà jẹ́ Facebook o, Twitter o àti Instagram, @DrScrapRecycle ní handle wọn. Wọ́n ó sì sọ ọkọ̀ tẹ́ ẹ̀ lò mọ́ di owó fún yín lójú ọgán.
Bẹ́ẹ̀ ni, ó dé ló dì mọ́lẹ̀. Pep 100.3 FM Ìbàdàn lẹ́ ń gbọ́. Rédíò àkọ́kọ́ fún ìgbélárugẹ ẹ̀kọ́, ìṣe àti àṣà Yorùbá.
Ẹ káàbọ̀ padà láti gbàgede ìkéde àti ìpolówó ọjà. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà, ẹ darapọ̀ mọ́ wa kẹ́ ẹ gbé ọjà àti tẹ́ ń ṣe lọ́dọ̀ yín o. Ẹ máa gbé bọ̀ sórí ìkànnì yìí káfi tiwa káfi gbé tìyín káfi gbé ní àrùgẹ o. Ẹ já máa tẹ̀síwájú o láti inú ìwé ìròyìn Vanguard. Wọ́n ní lórí ìṣekúpani tí wọ́n ṣekúpa àwọn ọmọ iléeṣẹ́ ológun, àwọn mọ̀mọ́ obìnrin ní agbègbè Ukwema tẹ́ ẹ má àwọn ọmọdé ló jẹ́ pé wọ́n ní wọ́n ti lọ rèé á o sínú igbó ẹ̀rù jẹ̀jẹ̀ fún odidi ọjọ́ 6 gbáko. Àkórí ìròyìn ọ̀hún ó nìyẹn o. Wọ́n ní kò dín ní ẹgbẹ̀rẹ̀mùkú 100 gbé 100 pọ̀n àwọn obìnrin tẹ́ ẹ má àwọn ọmọ kéékèèké tí ń bẹ nínú agbègbè tí wọ́n ń pè ní Ewu Kingdom ní ìjọba àbílẹ̀ ti Ughelli South Local Government tó wà ní ìpínlẹ̀ Delta, tí wọ́n ti fẹsẹ̀ wọn o, wọ́n ti júbẹ̀ ehoro wípé kójú ó má ríbi ẹsẹ̀ àti gbogbo ara inú ogun rẹ. Wọ́n ní wọ́n sá àsálà fún ẹ̀mí wọn o ní kété tí àwọn ọ̀wọ́ ọmọléeṣẹ́ ológun tí wọ́n yabo agbègbè ọ̀hún bí ìgbà tí èésú tó bá yabo oko, tí wọ́n sì gba gbogbo ìtọ́níṣe pẹ̀lú agbègbè àti abúlé ọ̀hún tí wọ́n gbà ó lórí pé bí wọ́n ṣe pa àwọn ọmọléeṣẹ́ ológun tó jẹ́ 17 níye ní ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì tó kọjá lọ. Wọ́n ní ó ti di ọjọ́ 6 báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àti àwọn ọmọdé tí wọ́n ti wà nínú igbó láìsí ohun tí wọ́n ó jẹ tàbí ohun tí wọ́n ó mu. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn kan tó tiẹ̀ tó ti ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ ti Delta, ìyẹn Sheriff Oborevwori, èyí tó gbé jáde ní àná níbi títí ń ṣe tìkìlọ̀ tìkìlọ̀ fún àwọn orí adé gbígbà alẹ́kẹ̀ nínú ìpínlẹ̀ Delta wípé ẹ ṣọ́ra yín o, ẹ mìsánú o, ẹ bì sẹ́yìn o, èyíkéyìí nínú yín tí ọwọ́ bá bà tàbí ojú bá tó wípé òun gangan ìní ń ṣe agbódegbà tàbí tó fẹ́ máa dáàbò bo àwọn tó jẹ́ àwọn ọ̀daràn èsì òkọ́kú ẹ̀dá lọ́nà àìtọ́, wípé ó ti ṣetán o pé irú wọn òun ò ní jẹ́ kánfẹ̀dọ̀ lórí òróró, pé ṣíṣí ìlò wọn mọ̀ sí adé lórí wọn tí wọ́n sì máa fojú winá òfin wọn ní agbègbè ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ti gbà kan jẹ́ mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn former minister of communication, Major General Tajudeen Ọlárẹ̀wájú tó ti fẹ̀yìntì lánàá náà ní í ṣe tìkìlọ̀tìkìlọ̀ lórí wípé ẹ wo ìṣekúpani èyí tí wọ́n pa àwọn tó jẹ́ ọmọ iléeṣẹ́ ológun.
Ó lè dá wàhálà gidi sílẹ̀ o ní agbègbè, kódà ó lè mú kí ogun kó bẹ́lẹ̀, kí gbogbo agbègbè Ukoma kó di pápá ogun nílẹ̀ ọlọ́yìn bí wọn ò bá tètè wá odó tí wọ́n da ọ̀run lásìn kí wọ́n sì yanjú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní káfí ohun tó jọun káfí wé wọn. Bákan náà, ẹnìkan tó ti gbà kan jẹ́ ọ̀gá àgbà fún àjọ ti DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Mike Ejiofor, òun náà fọ ọ̀rọ̀ síta o. Òun ni pé ṣẹ̀rí ìwádìí ọlọ́rin kìnìún tó jẹ́ ọ̀tọ̀ lórí tó dúró tí ò fara ti nǹkan kan ó yẹ kó wáyé lórí pé kí ni tó ṣokùnfà ìṣekúpani tó wáyé ní agbègbè ọ̀hún, kó tó di pé wọ́n lọ rè máa fọwọ́ ba àwọn èèyàn pàtàkì pàtàkì nínú ìlú ìyún VIPs. Wọ́n ní lórí tó ní ṣe pẹ̀lú ebi òpàgbà fọwọ́ mẹ́kẹ́ títí ń bá wọn fínra. Wọ́n ní ìlú kan tó súnmọ́ agbègbè ti Ukuoma tó ń pè ní Igbómọ́túrú tó wà nínú ìjọba àbílẹ̀ ti ìwọ̀ oòrùn ti ìjọ ìyún ìjọ South West Local Government ní ìpínlẹ̀ Bayelsa, iná ló jẹ́ pé àwọn ọmọléeṣẹ́ ológun àwọn náà wọ́n tó ya bọ́bẹ̀ wọn tí wọ́n sì dúró tójú wọn ò gbérégbé, tójú wọn kóró bí ìjogbo, tí wọ́n ń lọ síwájú ń lọ sẹ́yìn, wípé ẹni tó jẹ́ adarí àwọn ọmọ ikọ̀ ajìjàgbara tó ń ṣekú pa ọmọléeṣẹ́ ológun 17 níye, àwọn fẹ́ rí, àwọn fẹ́ mú ọwọ́, àwọn fẹ́ bá síkún o. Wọ́n ní gbogbo inú ilé, gbogbo agbègbè òní wọ́n ń gbẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́, tó sì jẹ́ pé wọ́n sàn wá. Wọ́n ní bàbá yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní agbègbè yìí, bí wọn ò bá tètè dóòlà rẹ̀, ó lè bí wàhálà sílẹ̀ o, tí ó sì jẹ́ pé ìgbà ìgbádùn ọmọnìyàn yóò dogun dandan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ iná ní làwọn obìnrin o ti ń bẹ ní agbègbè Ukuoma ó ní wọ́n ti ń sunkún, tí wọ́n sì ti júbẹ oró, tí wọ́n ti wà nínú gbé ẹrù jẹjẹ tàwọn tàwọn ọmọ wọn. Wọ́n nítorí ní kété tọmọléeṣẹ́ ológun tí wọ́n ya bu agbègbè ọ̀hún, tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn tako tako tako, iná làwọn ìyá lọ́mọ àtàwọn ọmọ wọn ni wọ́n júbẹ oró, wọ́n fẹsẹ̀ fẹ́ kálukú, wọn ò tiẹ̀ dúró láti mú oúnjẹ. Ẹ̀ máa gbọ́ lẹ́nu ìbọn ọmọ afòkù sọ̀rọ̀ tí kálukú títí ń gbúrò bọn. Kódà ẹlòmíì gan kò mú tòbí ẹ̀ tó fi jábú, tó fi júbẹ oró, tó sáwọnú gbó. Wọ́n ní ebi burúkú yìí ti ń pa wọ́n o. Wọ́n nítorí pé ọtí ò tán, àlejò ò lọ, iná ọmọléeṣẹ́ ológun náà bọ̀rọ̀ ń ṣe. Wọ́n ní ṣe ni wọ́n gba ìṣàkóso àti ìjọba ní gbogbo agbègbè Ukoma, tí wọ́n sì jókòó pé àfẹ́rí ọba ńlá kú ẹni tí ó wọnú ahéré yìí wá tàbí inú ìlú yìí, wípé òun o òun jẹ́ nǹkan kan. Wọ́n ní kódà ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ ti Delta, Sheriff Oborevwori, òun ló fìdí ẹ̀ múlẹ̀ o wípé ẹ wò ó, òun gán o, òun ò lè dé agbègbè ọ̀hún bó ń ṣe jẹ́ gómìnà tó, nítorí wípé ibẹ̀ yẹn ó ní agbára o, gbogbo bẹ̀ ṣe ní gbóná tí ń yọrùkú lálá, kílódùmarè kó ṣàánú ẹni o. Wọ́n ní fún díẹ̀ yìí ń kọ́ gbogbo àwọn bàbá bàbá orí adé tó bá mọ nǹkan kan nípa ọ̀rọ̀, ẹ má ti ẹnikẹ́ni mọ́lé o, ẹ má dọ̀wọ́ bò wọ́n. Gómìnà ní tètè kìlọ̀, ẹ wò ó, ẹnikẹ́ni tí ìwádìí bá ti fi hàn wípé ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀, ẹ gbọ́dọ̀ gọ́ sẹ́yìn kankan o, ẹ sí wọn lẹ̀. Èyíkéyìí nínú yín tó bá lọ ṣe bẹ́ẹ̀, yóò mọ̀ pẹ̀ràn tá a fà nànànà tí ò já ó ní wọ́n ń pè ní nọ́mọ. Ìròyìn yẹn pọ̀ o, ṣùgbọ́n o, àwọn ìyá lọ́mọ àtàwọn ọmọ kéékèèké wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ o wípé ẹ dákun, ìjọba àpapọ̀, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ bá wa dá agbègbè tí yóò máa jẹ́ ibi ìfiniwọ̀ fáwọn tí wọ́n lé kúò nínú ilé tó ń pè ní IDP camp. Wọ́n ní eléyìí yóò jẹ́ kí àwọn ìyá lọ́mọ àtàwọn ọmọ wọn kán tiẹ̀ fẹ̀dọ̀ lérí òróòro wọn, nítorí gbogbo ìlú tó yí agbègbè Ukuoma ká, báwọn tán sá kúò nínú ìlú Ukuoma, wọn bá ti dé pé ẹ dákun, ẹ gbà wálé, làwọn náà ní kíni ẹ máa lọ àgbà yín sílẹ̀. Wọ́n ní wọ́n ń lé wọn ní o, torí pé ẹ̀rù ń bà wọ́n tẹ̀wọ́n náà pé ah, báwọn sọ́jà bàbá ìdé nìsín pẹ̀lú kọ́pútà wọn kàkàkà pé ẹ̀yin rẹ̀ gbà wọn ọ̀daràn sínú ilé, kí ni káwọn ọmọ wí? Ẹ wo ìròyìn yẹn pọ̀ o, mo gé páànù ìwé ìròyìn Vanguard òun ló kọ́ o.
Tó nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ tòní, òun náà mo ti mú àkórí ìròyìn yìí o. Wọ́n níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ lóde pé ìpínlẹ̀ Jigawa àwọn náà mọ̀ kó ipa ribiribi o látàrí kó jẹ ló sàn wábọ̀ lórílẹ̀-èdè yìí. Alákòóso fún ètò kànsíra ẹni àti ìtanijí lórílẹ̀-èdè, ìròyìn àti ìtanijí lórílẹ̀-èdè yìí, Muhammadu Idris ló sọ̀rọ̀ lóní ìjọba ìpínlẹ̀ Jigawa wọ́n mọ̀ kó ipa ribiribi o látàrí bí ọ̀run látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń gbìyànjú lábẹ́ ìṣàkóso ìyípadà ọ̀tun tó jẹ́ ló sàn wá bọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní Idris ló sọ̀rọ̀ ìdí mímọ̀ nílùú Dutse Tí ṣe olúùlú ìpínlẹ̀ Jigawa lánàá òde yìí, nígbà tó léwájú àwọn ikọ̀ kan o láti iléeṣẹ́ ààrẹ, níbi tá a ti rí àwọn olórí àjọ lábẹ́ ìṣàkóso iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó mójútó, tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́mbẹ̀wò sí gómìnà Umaru Namadi nílé ìjọba tí ń bẹ ní ìlú Dutse. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ìpínlẹ̀ Jigawa o, òun gangan ló náà wà láàrin gbùngbùn sí ìlàkàkà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé oúnjẹ sùwábọ̀ lórílẹ̀-èdè yìí. Ó ní bẹ́ẹ̀ náà ṣe mọ̀ ó ní oúnjẹ ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ojú òpó mẹ́jọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó là kalẹ̀ nínú èròǹgbà ìsọdọ̀tun orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tó kọjá lọ, ó ní ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó mójútó ohun ọ̀gbìn àti bójú ó ṣe sùn wábọ̀ lórílẹ̀‐èdè yìí, ó ní wọ́n ṣe ìsísọ lójú bí máa ṣe ọ̀gbìn nínú ẹ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso tí wọ́n pè ní ìdàgbàsókè ohun ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà tó pè ní National Agricultural Growth Scheme and Agro-Pocket Program. Ó ní nígbà tí wọ́n gbé lẹ́hùn kalẹ̀ tán, alákòóso ó sọ̀rọ̀, ó ní inú òun ó dùn o, ó ní pẹ̀lú gbogbo nǹkan tí àwọn gbé kalẹ̀ yìí, ó dàbí pé yóò padà so èso rere o. Ó ní ìpínlẹ̀ Jigawa wá rèé, ó ní kò ṣeé fọwọ́ sẹ́yìn o, làbá sọ̀rọ̀ pa ìpínlẹ̀ tó náà kópa ribiribi tó jọ fi sọ̀wábọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún ọ̀pọ̀ ọ̀kẹ́nu inú ìwé ìròyìn Leadership òní ẹ lọ kẹ̀kà tán.
Láti ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí n mú o sínú ìwé ìròyìn ti Daily Post. Wọ́n wí pé ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ nǹkan tá à ń pèsè ní abẹ́lé ń bì, ìyẹn interior minister, òun náà ní ti ń pè ó wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn èèyàn wípé a gbọ́dọ̀ gbójú kúò ní ẹ̀ka tó ní sí ọ̀rọ̀ ìpèsè epo rọ̀bì, ká gbójú sáwọn bòmíì. Wọ́n ní ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ìpèsè nǹkan abẹ́lé, Ọ̀nàrẹ́bù Olúbùnmi Túnjí Òjó, òun náà ní ti ń pè fún pé orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ gbójú kúò lára epo kí ètò ọrọ̀ ajé wa kó lè dàgbà, kó lè gàgẹ́ àrá sí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti wí, oníṣẹ́ rí gbogbo tó ní ṣe pẹ̀lú àwọn igun igun míì tí ó jẹ́ pé ńṣe ni wọ́n ń yí tí wọ́n ń yí ní ẹ̀gbẹ́ ilé ẹ̀ka torí sí ìpèsè epo lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló jẹ́ pé a àti ìlò wọn tó bó ṣe yẹ ká máa lò wọ́n ní ẹ wò, ẹ jẹ́ àkíyèsí gbogbo tó ní ṣe pẹ̀lú bí iye òǹkà wa bí ṣe ń fẹ̀ tí ń ga tá ń pọ̀ sí i lójoojúmọ́ o. Wọ́n ní mínísítà òun náà ló tún sọ̀rọ̀ níbi tó ti gba àlejò ẹni tó jẹ́ pé òun náà ni ọ̀gá àgbà fún àwọn àjọ kan tí wọ́n ń pè ní Nigeria Lottery Regulatory Commission, NLRC. Wọ́n ní ẹni tó síwájú àwọn àjọ òun náà ni ọ̀gá àgbà tó wà fún àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Lánrè Gbàjàbíàmílà ní Àbújá. Ó wípé ẹ wò sẹ́ni gbogbo tó ní ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ tí máa ń fúnyàn láwọn tẹ́tẹ́ oríire iná ló jẹ́ pé wọ́n gbọ́dọ̀, wọ́n ní àwọn èèyàn wọn àkàn gbọ́dọ̀ máa ta tẹ́tẹ́ nìkan o, ó bẹ́ àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ máa là wọ́n lọ́yẹ̀ kán sì máa kíyè sí bọ́mọ Nàìjíríà bó ṣe di pé wọ́n máa bọ́ fámìlì wọn lẹ́bí wọn ní ojoojúmọ́, tó sì jẹ́ pé kódà gbogbo nǹkan bá rí lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ayò oríire ọ̀hún, òun náà ní gbọ́dọ̀ máa mú wa sínú ìpamọ́. Ó kíyèsí o, oníṣẹ́ rí gbogbo tó ní ṣe pẹ̀lú ìgbésílẹ̀ àṣepapọ̀ àti kágbọ́n yẹ̀wò kágbé sẹ́gbẹ̀ẹ́ wọn láàrin tó ní ṣe pẹ̀lú ayò oríire àti ìwà ọ̀daràn. Ó ní a gbọ́dọ̀ fi ìyàtọ̀ sáàrin rẹ̀ o. Oníṣẹ́ rí ayò oríire tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń pè ní gambling, ìyún kéèyàn máa ṣe kíni, kó máa ta tẹ́tẹ́ tàbí kó máa gbé àwọn nǹkan olóró, drug, tàbí kó máa fi ẹ̀yìn pọn owó tàbí kó máa gbé sùmọ̀mí kiri. Ó ní lọ́jọ́ pé ó yàtọ̀ síra wọn o. Ó ní ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà bá ti rẹ́ni tó lọ ń ṣe lọ́tìrì tàbí tó yún tó ń pè ní ayò oríire, ó ní wọ́n mọ̀ ní à ìwà ọ̀daràn ní o. Ó ní rárá o, ara àwọn ọ̀nà tá a lè gbà máa pawó wọlé sí abẹ́ ìjọba ní abẹ́nú olówó. Ẹ̀wọ̀ tó jí òjò wọ́n sọ̀rọ̀ tó pọ̀ o. Wọ́n ní àkókò ti tó o fún orílẹ̀-èdè Nàìjíríà láti gbójú kò lẹ́ka tó ní sí ìpèsè epo rọ̀bì nìkan o, ká sì gbójú sáwọn ibòmíì.
Tọ́ kí sáré jo lè mọ kó tó di pa ṣe ojú òpó lẹ̀. Wọ́n ní àwọn aṣáájú nínú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni wọ́n jalè o nígbà tí wọ́n ṣe ìwọ́de tí wọ́n ṣe níjọ́ òní. Olórí ẹgbẹ́ àwọn òṣèlú kan ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú Labour lórílẹ̀‐èdè Nàìjíríà, Comrade Julius Abure, ọlọ́mọ ti sọ̀rọ̀ pé sẹ́rí o, ìwọ́de ẹlẹ́sìn mìíràn tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ṣe níjọ́ òní lábẹ́ ìṣàkóso Joe Ajaero níbi tí wọ́n ti wá yabo olúléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìlú Àbújá, ó ní owó táwọn fi sanwó oṣù àwọn òṣìṣẹ́ Àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní mọ̀ ní àwọn àjẹrò àti àwọn ọmọ tó kó lẹ́yìn onímọ̀ tó kó lọ. Àbúrò tó sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ya bo olúléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó ní iṣẹ́ rí o, ìwà tí àwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà tí wọ́n rú yìí, ó ní ìwà aláìlójútì gbáà, ó ní ìwà dójútì ní o, ó ní ìwà kọ̀tọ́sì ní o. Nígbà tí ó ń sọ̀rọ̀ yìí nínú ìwé tọkọta tí wọ́n buwọ́lù lóókọ rẹ̀, ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Obiora Ufo, nílùú Àbújá lánàá òde yìí, Àbúrè ó sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí o, ó ní ìtàmọ̀ rí tí aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC tí wọ́n wá ṣe yìí, ó ní oníṣẹ́ rí wípé ìwà tinilójú gbà ní o, ó lójú òṣì ẹ̀ tí wọ́n arọ̀ lọ́wọ́n, ó ní wọ́n lo agbára ní ìlòkulò, ó ní wọ́n wá mú òfin wọ́n fi sọ̀rọ̀ ara wọn o. Ó ní ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ṣe bí abẹ́ òfin ló wà, ó ní bẹ́ẹ̀ tí wàá wò yìí, ó ní ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí lábẹ́ ìṣàkóso Joe Ajaero, ó ní wọn ò ga ju òfin lọ o. Ó ní bákan náà sì túrè gbogbo àwọn aṣáájú ní ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ó ní fún ara wọn báyìí, ó ní wọ́n mú òfin wọ́n kì í bọ́wọ́ ara wọn o, ó ní wọ́n já ẹnu òlóró àwọn, ó ní wọ́n fọ́ àwọn odi àwọn, ó ní gbogbo àwọn nǹkan ni wọ́n bàjẹ́, ó ní wọ́n wá lo agbára nílòkulò. Ó ní tẹ́bá ni tí wọ́n ṣe ní olúléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour nílùú Àbújá, ó ní àwọn dúkìá ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù owó lẹ́yìn, ó ní wọ́n bàjẹ́ o. Ó ní yàtọ̀ sí pé wọ́n bà àwọn nǹkan jẹ́, ó ní wọ́n tún jí àwọn dúkìá wọn lọ. Ó ní lára àwọn tí wọ́n gbé lọ, ó ní wọ́n gbé owó lọ, ó ní òbítíbitì owó táwọn fẹ́ fi sanwó oṣù àwọn òṣìṣẹ́ àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì, ó ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní ó bani lórúkọ jẹ́ o. Ó ló sì dún ní jọjọ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ó ní wọ́n wà mọ́ hurú wà báyìí. Ó ní òun sọ o lónìí òde yìí wípé ṣé ẹ rí o, ẹgbẹ́ òṣìṣẹ́ lábẹ́ ìṣàkóso Joe Ajaero, ó ní ọ̀nà ìparun ó ní ni wọ́n ń lọ o. Ó ní bàbá wo tá a sì ṣe nínú ètò ìdìbò tó kọjá lọ lọ́dún tó lọ yìí, ó lẹ́rìí wípé ẹgbẹ́ òṣèlú Labour wọ́n mà ṣe ń tọ́ da ni o. Ó ní ṣùgbọ́n bí ẹ Joe Ajaero bí ṣe ń ṣe yìí, ọlọ́dà bíi pé ó ti ń bà nǹkan jẹ́ o. Nígbà tí wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn nǹkan tó yẹ káwọn èèyàn ṣèwádìí, ó ní wọ́n ṣèwádìí o, ìròyìn ọ̀hún ọ̀pọ̀. Ajaero wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́ tó léwájú wọn lọ sí olúléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú Labour níjọ́ òní ìhùn, wọ́n ní wọ́n jí owó, wọ́n bà dúkìá jẹ́, wọ́n tún kó àwọn dúkìá pò ń bẹ̀.
Ó mà lágbára o.
Ọlágbára o.
Ẹ já gbé àwọn àpè bàdé fọ́ ife ọba, a ó bá bàdé bẹ ọba, a ó bá bẹ ẹ̀ ló. Ẹ káàárọ̀ o.
Iléeṣẹ́ Pep ò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin tẹ̀ ń sẹ́ńpẹ̀ kò ní bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Orúkọ mi ni Akóredé Òjìkùtù gbọmọlá látàkùnrin àrùn rẹ̀. Ṣé rí ètò mi fẹ́ dá sí ni ọ̀rọ̀ tí igbákejì ààrẹ wa sọ, tó ní àwọn ìpínlẹ̀ 16 péré, 16 ni wọ́n fìwé lẹ̀ pé àwọn ti ṣetán láti gba ọlọ́pàá ìpínlẹ̀. Ṣé rí, èmi fẹ́ rọ ìjọba àpapọ̀, àwọn ọmọ Nàìjíríà, a fẹ́ mọ state tó ṣetán láti fààyè gba ọlọ́pàá ìpínlẹ̀. A fẹ́ mọ state tó tí ì ṣetán láti fààyè gbà á. Mo sì tún fẹ́ rọ ìjọba àpapọ̀, state tó bá ṣetán láti fààyè gba ọlọ́pàá ìpínlẹ̀, kan fún ọ láàyè kan dá a lẹ̀. State tó bá tí ì ṣetán, àti mọ̀ fáwọn ni wọ́n ń ṣe wá ní Nàìjíríà ní àwọn di ètò ààbò tó ń ṣe dáadáa. Ó dàbọ̀.
Ẹ ṣeun, adúpẹ́ bàbá wa.
Hello, ẹ káàárọ̀ o.
Ọ̀mọ́.
Ẹ
ẹ mà káàárọ̀ o. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ list àwọn tí kò fẹ́ ọlọ́pàá, àá mọ àwọn tá a kọjú sí pé àwọn ọ̀tá wa tí wọ́n kò lè dá wa nìyẹn. Secondly, nípa ọ̀rọ̀ tuntun bí òjò sọ ọ̀rọ̀ ni o, àárọ̀ kò lé epo kò sí mọ́ Nàìjíríà o. Iṣẹ́ àgbẹ̀ ní kẹjẹ ká mójútó, ṣùgbọ́n ká wá kọ́kọ́ ṣe security náà, wọ́n bá ní mójútó security táwọn èèyàn lè máa lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun àwọn àgbẹ̀ wọn ti sápò lóko tán. Ìjẹ́ ń jẹta, àbúrò ọ̀rẹ́ mi kan ṣé wọ́n gbé lọ́wọ́ ń takí níbi wọ́n ti ń wa ìgbẹ́ rẹ̀ tó bá wọn ń bẹ̀. Ẹjọ́ tó ń bẹ̀ wọ́n báyìí, wọ́n kà bẹ́ lọ́wọ́ ni ó wà YouTube ní ìsìn ní Takí, wọ́n bẹ́ ọwọ́ rẹ̀ ní gbogbogbò. So ẹ dákun, security wọn mójútó àgbẹ̀, iṣẹ́ wa ńlẹ̀ wa o, ìwọ̀n tó tó bọ̀ ebi ò ní pa wá o.
Àmín o, àmín o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ máa kójú mọ́.
Ẹ kú ojúmọ́ bàbá wa o.
Ẹ sì sí ìròyìn kàlàgbà Ọlọ́run àwa ló ní sí ìgbọ́.
Àmín, àmín, àmín.
Orúkọ mi ní Àlàbá láti ojú olómi akẹ́dẹ́mì nípa àwọn àbá wa tí wọ́n sọ̀rọ̀ tán yìí. Ìkan tí mọ àwọn tí wọ́n fààyè gbà lóòótọ́, á lè mọ̀ pé àwọn ilé ara àwọn ọ̀tá ara rẹ̀ tí wọ́n orílẹ̀-èdè Nàìjíríà, àwa ló sì lè pariwo náà ẹ̀kú ètò orílẹ̀-èdè Nàìjíríà kò ní lágbára Ọlọ́run tẹ́kọ̀ọ́ ní jóná.
Àmín, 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 ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Mo kẹ́yìn ọ̀gá wa méjèèjì o. Kò ní rẹ̀ yín o, yín ò ní há o. Taofik Azeez láti Apòmù, Ọ̀ṣun State.
Baba Pep.
Baba Pep. Lórí àwọn tí wọ́n fi òrù fọnná pẹ̀lú ọmọ ológun ni èmi fẹ́ mú. Èmi rọ àwọn tí ọ̀rọ̀ kàn gẹ́gẹ́ bí ìjọba kí wọ́n fún wọn níjànú díẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, kẹ́sí wọn má fi já kọ́mọ́tò já kejì o. Torí pé ní àti ọ̀rọ̀ kan báyìí ní ìsìn ọ̀nà wọn ti wọnú igbó lọ, àwọn obìnrin, àwọn ọmọ kékeré, àgbàlagbà náà, bí ìbọn kan lẹ̀ bá wọn inú igbó náà ó kù sí náà tọrọ dandan náà tó wọn mọ̀ sí ẹni tó yẹn sọ náà nìyẹn Nàìjíríà. Ọmọ yín ọ̀gbàgbà fọ̀ òun ká sọ wálé nígbà tí wọn bá ti ń wo ọmọ ràn náà ti ó ti ń ṣe jàjò járí ọ̀gọ́ tá ti mú mu kú mu bí ti yọrí sí náà rè tó fi di tẹ́ lọ kọ́ lógun. Tọ̀sán tọrọ wà kán ní ìsìn náà tán fi tiẹ̀ kó bábá ní ìsìn nǹkan ìmẹ̀rù ààrẹ o, kókó wọn níjà tó tẹ̀ o, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé Baba Pep. Baba Pep, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Public Moshood Ọlálẹ́rìn Israel.
Bàbá
Bàbá Pep látàpátá.
Bàbá Pep àpáta.
Bàbá Pep láti àpáta.
Bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀ńdọ́sì wọn lánàá.
Ọyẹ ìsúlẹ̀.
Mọ́gàjí.
Bàbá Ẹ kẹ pẹ́ fún wa.
àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀nì ọba ń tẹ kó ètò.
Ẹ ṣé bàbá.
Méjì náà ni mo fẹ́ dá sí. Ẹ nípa ti ọlọ́pàá ìpínlẹ̀ yẹn, ìgbẹ́ àkànrọ̀ ìjọba àpapọ̀ tó bá dá sílẹ̀ kí wọ́n fún wọn lágbára kó má jẹ́ ajá tí ò léyìn láti fi gbó. Torí àwọn ìtọ́ dálẹ̀ ń sìn bí Àmọ̀tẹ́kùn kankan gbó. A fẹ́ lè sọ pé orógùn náà kó lé wọn lọ́wọ́. Tó bá fi dálẹ̀ tó wá kọ́lọ́pàá ni wọ́n pè wọ́n lóòótọ́. Nǹkan tọ́lọ́pàá ìjọba àpapọ̀ bá ń lò ni wọ́n jẹ́ káwọn náà máa fi lò láti máa ṣe àdáàbòbò fún aráàlú. Èní èjì lórí ti ikú ọmọ gẹ́gẹ́ bí ẹnìkan tó sọ̀rọ̀ tó ń sìn, wọ́n ní àgbà tí ò bá lè kẹun sọ̀rọ̀
yóò kẹtàn sáré.
Yóò kẹtàn sáré lọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ á tètè máa mójútó àwọn ọmọ wa lásìkò tí ó bá da kọ́ má kó lọ́bọ̀lọ́bọ̀ wá bá wa ń lé. Ẹni ó mọ̀ kì í pòun nìkan mọ́ ni. Ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé.
Baba Pep láti àpáta àti gbóhùn Baba Pep ti Ìbàdàn ní àárọ̀ yìí.
Ẹ Balógun, bàbá Balógun Pep náà àbí kí àti gbúrò Ó tó jọ́ mẹ́ta náà.
Ó tó jọ́ mẹ́ta. Àti ìyá Pep náà.
Àti ìyá Pep.
Ìyá Pep, àti gbúrò wọn ti pẹ́.
ìyá Pep Àti gbúrò wọn ti pẹ́.
Ó sì yẹ ká rọ́wọ́ yín. Àwẹ̀ ń lọ.
Alhaji Gazali.
Àwẹ̀ ń lọ díẹ̀ díẹ̀.
Àti gbúrò wọn ti pẹ́.
Bàbá Gàsà ń pè lánàá, wọ́n pè sórí ètò kan lánàá.
Àti gbúrò wọn ti pẹ́. Ìyá wa Fọláṣadé oní nylon, àti gbúrò wọn ti pẹ́. Màmá wa kan náà ní alágbàdo, àti gbúrò wọn ti pẹ́.
Àtọ́ máa ń pè lọ́nà
Láti ọ̀nà Yemẹtu, ọ̀nà ìta mẹ́rin, àti gbúrò wọn ti pẹ́, àti gbúrò wọn ti pẹ́.
Kẹ́ ẹ lè mọ̀ gbogbo yín ńlá mọ̀ pátápátá.
Lámọ̀ pátápátá o.
Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mr. Adékúnlé Arúgbó láti odò ọ̀nà nítorí.
Ẹ sùn lẹ́sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín.
Àmín, àmín.
Ẹni ọba nígbà tí wọ́n bá ń sọ pé bọ́mọ ẹni bá ń jẹ ara ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò. Táwọn àti ìsọ fún kòkòrò kẹrẹ rẹ̀ lè jẹ́ àgbàdo sẹ́rí bó ti tẹ̀lé sáwọn àwọn dẹ́ta tàbí nǹkan báyìí. Ní ìsìn àwọn ẹgbẹ́ wọ́n ti lọ fọ́ fa lọ́bọ̀lọ́bọ̀ wálé báyìí, ó ti wá jọ kàn wọ́n. Akàrọ̀ ìjọba ní kíjọba wa kọ́ wọn bá wọn ní owó díẹ̀ kan dé wọn díẹ̀ kan lórí àwọn ọmọ kéékèèké. Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ àka àwọn àtẹ̀jíṣẹ́ tí ń bẹ lórí Facebook ká máa dìde fúyà. Rahim Muideen àfọ̀ọ́jọ́ ńlá ni wọ́n ní well done sir, ààrẹ àtẹni ọbànkẹ́ Jumat Mubarak.
Ẹ ṣeun àdúpẹ́.
Bẹ́ẹ̀ náà ni Ìmáfojì Peter wọ́n ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ báríkà jimá, ẹ kú ìròyìn o, ẹ̀yin akàròyìn akọni tó dáńtọ́.
Ẹ ẹ ṣeun àdúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o, Elédùmarè.
Ẹ̀yin lẹ wíyùn.
Ẹ̀yin anáwì.
Ẹ̀yin lẹ wíyùn, ẹ ṣeun àdúpẹ́, àwa náà kó mọ́ra.
Ẹ̀ ń bórin bá dùn bí ò bá dùn, ẹni tí ń kọ́ náà ń fi Àdúpẹ́ o, ọkùnrin tí sì ń sun rárá àfọkùnrin akọ̀ọ́sẹ̀ ńlẹ̀ pé ń ṣe.
Ó náà fi ti ara rẹ̀ gbọ́.
Ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ ẹyọ kan sí ẹ lọ́. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ṣé ibi Delta tí wọ́n ti jà ìlú méjèèjì yẹn, tí àwọn ọba abẹ àtàwọn ìjòyè bẹ̀ wọ́n sọ pé àwọn ọmọ àwọn bọ́ọ̀sì wọn ni àwọn ní kí wọ́n pè wọ́n responsible fún tó ṣẹlẹ̀. Tí wọ́n bá ti lè wá wọn, àwọn tó dì mọ́lẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Ṣèbí ìlú méjì ni àwọn olóyè àtọba yẹn, wọ́n gbọ́dọ̀ mọ àwọn bọ́ọ̀sì yẹn, wọ́n ń díbọ́n ni wọ́n arrest àwọn ìjòyè àtàwọn ọba yẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Torí ẹyẹ ẹyìn àrò àwọlẹ̀ fẹ́ pa fún ẹni kòkòrò pààyè ẹ̀jẹ̀ tọ́lọ́run darí rẹ̀ mọ́ ní àbọ̀ lọ́wọ́ mú dúró bẹ́ẹ̀. Àwọn tó ti pa àwọn èèyàn wọn, àwọn sójà yẹn ń kọ́. Ẹlòmíì ń bọ́ ẹnu 10, ẹlòmíì 15.
Wọ́n sọ wọ́n di kólóbó báyìí. Wọ́n pe àwọn olóyè àtàwọn ọba yẹn, wọ́n put àwọn ọmọ yẹn out.
Ẹ ṣe adúpẹ́ bàbá wa. Yorùbá máa dá mi lọ́rùn tí n bá ráwọn tán bá lo ẹwà èdè. Tí n bá tún máa tayé wá.
Kálákọọ́lẹ̀ rẹ̀ bá ń bẹ pé àtúntayé
Kálọ́ bá ń bẹ ni wá ní Yorùbá dàpọ̀.
Tálákọọ́lẹ̀ bá ń bẹ pé yẹn ọ̀tàyé wa ń wọ orílẹ̀ Nàìjíríà, ń wà ní ìran Yorùbá, Ìbàdàn ní tún padà sí ilé aláwọlé wa náà sì tún padà lọ.
Ìyá mi ó jẹ Ìbàdàn, ń wà jẹ bàbá mi ó jẹ Kiri.
Ẹ wo, ẹjá wo máa fìyí sí lọ.
Àwa fẹ́ máa lọ, àwa fẹ́ máa lọ lórí ìròyìn yìí o.
Àwa fẹ́ máa lọ.
Lágbára Ọlọ́run, ẹ pàdé Akin akẹgbẹ́ wa mi láàárọ̀ ọ̀la. Ìròyìn fìrùfọ́nà ó dà aago 2 sago 3 lójú ìwé ìròyìn, aago 7 sago 8 láṣàlẹ́nu lónìí. Àwọn ètò wa yòókù wọ́n tẹ̀léra wọn.
Bóun gbogbo bá wà bó sì yẹ kó wà, á pàdé láago 12 kọjá ìṣẹ́jú 15 lórí ètò òfin òmọba.
Bá a bá ti dìde fúyà nísìn, Pep Morning Show pẹ̀lú ọ̀gá wa Ambassador Adémọ́lá Sànyọ́lú àti àwọn àti ikọ̀ wọn. Ǹjẹ́ ló kọ ọ̀gá wa, bàbá wa, aláṣẹ àtolùdarí ìkànnì yìí, ọ̀mọ̀wé Isaac Taiwo Adésọjí, bàbá àtẹ̀gùn àlàáfíà yọmọ fẹ́ sí ni Àti ọ̀gá wa Ambassador Adémọ́lá Sànyọ́lú, Ambassador UNO,
àṣẹ Èdùmàrè. United Nations Ambassador for Peace. Ara àwọn tí wọ́n ó ràn lọ kú ọmọ láti lọ pèsè ààbò àlàáfíà.
N bá nǹkan wọ́n lọ pa, wọ́n lọ pẹ̀tù síjà.
Náà ni pèsè àlàáfíà.
Wọ́n lọ pẹ̀tù síjà ń bẹ pé ẹ̀yin ọmọ ogun lẹ̀ yé ọ̀ya.
Ọ̀gá wa bá sì ń lọ plane ní kẹ́ fi gbé wọn, ẹ dákun.
Rárá, wọn ṣe wọ́n wà wọ̀kọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Kókó Peter táwọn sójà ń bẹ̀ kán gáìdì.
Àwọn ní ẹ̀rìmọ̀ àwọn tí wọ́n dàbí bíi Peter.
Ọkùnrin kí ló kọ rẹ̀ nù.
Ṣé Israẹli Fani?
Àmójú ẹ̀rọ ó ń yí wọ́ bí sí àárín ní ká máa lọ.
Ọ̀dà Bàbá akọ́gà rẹ̀ o Peter, àwa máa lọ láàárọ̀ yìí.
Peter náà. Àwa dìde nù.
Ciao. Ẹ̀yin ààrẹ Ayọ̀rìndé Ọlágòkè tí ò ní í ṣe àárẹ̀ láíláí, mọ́gàjí gbogbo àwọn pèdèpèdè, the new west of ọba nílẹ̀ Ìbàdàn.
Adékúnlé Owóyẹmí ẹni ọba ń kẹ́ tó ń béèrè fún ájì lọ́dún yìí ló ń sọ pé káfíńdé pàdé o.
Mo fẹ́ kí ẹ mọ̀ dájú pé gbogbo ohun tí ẹ gbọ́ jẹ́ èròǹgbà ti àwọn ayànnàná àti àwọn tí ń dá sétò, kì í ṣe ti ìkànnì Pep 100.3 FM Ìbàdàn.
We are Education Radio. We pass knowledge, teach integrity, and educate on the importance of good moral value. Pep 103 FM, the best choice. Na Pep FM be this. Na number one we be. We be the ogbonge education radio. Na 100.3 be our dial. Leave am there, you go enjoy our programs. This is Pep 103 FM. Education is our priority. Good music added. Sports information undiluted. Entertainment at its peak. Security sensitization and lots more. Tune in to Pep 103 FM, your number one choice.
Aago 8 ló lù ní ìkànnì Pep 101.3.
It's 8 o'clock and you're still on Pep 100.3 FM Ibadan.
I am Cyprian Joseph, CEO and founder of Nollywood Radio France here in Chartres, France. Chartres is 100 kilometers away from Paris. Pep 100.3 FM is your radio station of choice for rich educational programs while informing and entertaining you round the clock. Keep it locked on Pep 100.3 FM, Ibadan.
This is Pep 103 FM, your number one education radio.
My name is Joseph Edgar, popularly known as Jacob Shumolu, Pep 100.3 FM Ibadan, on the Pep Morning Show from 8 a.m. every Monday to Friday. I enjoy Pep 100.3 FM too. Listen live on Radio Garden. Don't touch that dial. Leave it on Pep 100.3 FM Ibadan.
This is Pep 103 FM, your number one education radio.
Hi, my name is Ambassador Mandy Stewart. I am an ambassador for cultural promotion and integrity in marriage and relationship, and also an international actor. Please join Dimola Sanyulu every Monday on Pep 100.3 FM Ibadan on the Pep Morning Show from 8 a.m. every Monday to Friday. I enjoy Pep 100.3 FM too, so listen live on Radio Garden. Don't touch that dial. Leave it on Pep 100.3 FM Ibadan.
This is Pep 103 FM, your number one education radio.
Life, there is no testimony without a test. There is no testimonial without an exam. There is no trophy without a contest. There is no victory without a conquest. There is no glory without a challenge. In life, there is no testimonial without a test. There is no testimony without exams. There is no result without you doing exams, and there is no trophy without a contest. There is no victory without a conquest. No this and no peace. When you understand this line of thought, life becomes meaningful and easy to maneuver. Life becomes easy to become emotionally balanced to deal with. Take your stride per time. Every challenge, every test, every difficulty, every problem is part of the process. That is your metamorphosis. You will have something to tell others that you want to counsel. You will have something to tell others that you want to encourage. He who has been hungry before knows what the meaning of hunger pangs is. And he who has been thirsty understands what it means to have dry throats. So, your challenge, your difficulties, your problems are part of the process. By the time you come out of it, you will become a great counselor to others. If you've been looking for the fruit of the womb for a very long time, people call you barren. You know what you went through before you had that child. Every challenge, every difficulty, every problem that you overcame makes you a better counselor to others. So don't see it as God punishing you. He's molding you to become a better person. This is PEP 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. It's still the Pep Morning Show right here. And we do this every morning, Monday to Friday, 8 a.m. to 9:30 every day. Nahimat is here with me. You have to belong in either two categories. You either belong in the secret cult or you belong in the secret place. You need to choose. He who dwells in the secret place abides under the shadow of the Almighty. It's either you are in a secret cult or you dwell in the secret place. They will always test you to know where you belong. So please, no in between. It's either you belong in the secret cult or you dwell in the secret place. Nahima, good morning.
Good morning. Good morning, our dear listeners. Experience, they say, it's the greatest teacher. And no matter the experience, it comes with its own lesson, whether the positive one or the negative one. So the experience you are having right now, do not see it like the end of the world. Just pick the lesson out from it and use it very, very well. Do not make one mistake twice, because it will not be good for you to make one mistake twice or three times. This is PEP 100.3 FM, Nigeria's number one education radio, and welcome to another exciting episode of PEP Morning Show. Of course, this will be the last episode for the week because today is Friday. We do it from Mondays to Fridays. It's another beautiful Friday here, and we are wishing you a beautiful Friday as well. My name is Naimat Oladimeji. Welcome to PEP 100.3 FM Ibadan.
Naimat mentioned something and it's sparked some thoughts in my head. You said, do not make a mistake twice. Yes, truly. But when you make a mistake, you have known what not to do next. But you will make another mistake, even in that process. But it shouldn't be the same mistake, because some people will fault that quote. It shouldn't be the same mistake.
I said same mistake.
It shouldn't be the same mistake.
Yes, don't make the same mistake twice.
In that process. Once you have learned the one that didn't work, then try another, but don't make the same Mistake in that process twice. No one is immune to the trials and tribulations of life. Ask the wealthy. You know, there are some people, you see them in Jeep, you see them driving very expensive vehicle, but they don't have up to 1,000 in their pocket. It will amaze you. They have clothes, they have a lot of things. You know, it's experience that has taught me. I've moved with some of these people, and some of the things they've invested in before, when they put it on and they wear it, you will think they are wealthy. When you approach them and they tell you, "I don't have up to 1,000 naira in my pocket," and you'll be wondering, he has a big car, he has a good clothes. No. Invest in yourself. Invest in yourself. Some of the clothes you bought that are very expensive, the day you wear it and you go out and people, you know, flood you to say, "Give us money," and you don't have 1,000 in your pocket, you will understand what I'm saying. Some people have money yesterday, they fuel their car just for a meeting, but they have to go for that meeting and go back home. So when you see them driving those big cars, don't envy anybody. Don't envy anybody. No one is immune to the trials and tribulations of life. That's from Martin Lawrence. Our trials, our sorrows, and our griefs develop us. You know, the story of the butterfly, the metamorphosis of the butterfly is a very great story. The moment you try to help the butterfly to hasten it to fruition, you have actually killed it. It will never become the butterfly. You have to allow the butterfly go through the egg, larva, pupa, and adult stage by itself. By itself. If you ever try at the pupa stage to help the butterfly become an adult very quickly, you have killed it, because that's the end of the process. It has to go through, you know, it has to develop the muscles while it is in that cocoon and break through the shell by itself. Okay, so it is by yourself you will make that breakthrough. Nobody's going to help you. You know, you will be getting support from people just to help your process, but nobody's going to help you push through. You have to push through and break through by yourself. Nahimat.
Push through, break through by yourself. No one is going to help you. And if you are expecting somebody, maybe you are looking up to someone to come and help you to break through and push through, I would advise you not to wait, because everyone wants to push through, because that person you are expecting also wants to push through. So you sitting there not doing nothing than expecting somebody to come and help you out. Help yourself. At least somebody that wants to help you, when that person finally comes, the what that person is going to do will be minimal. It's not as if that person will start carrying your load from 0 to 100. Help yourself. Help yourself grow. Help yourself to push through and help yourself to achieve and attain a greater height in life. Because trust me, you want to be proud of yourself. Even you, you want to be proud of yourself.
You either belong in a secret cult or you dwell in the secret place. This is deep. Go and search it out. They will test you. They will test and they will know where you belong. This is Pep Morning Show right here on Pep 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. I gave out just two cards yesterday. I still have more. So please call in and tell us what you've enjoyed so far or what you are benefiting and what the trials of life has actually taught you. All right, don't go anywhere. It's still the Pep Morning Show right here. Hello, good morning.
Good morning.
Good morning, sir.
This is Comrade Moshood Olaleye, Easy Boy.
Easy boy, Baba Pep Apata.
Baba Pep Apata.
Oh, thank you so much for joining us and thank you for visiting us yesterday.
Yes, sir. Yes, sir. Thank you very much.
Thank you so much.
What I understand in what you have been saying since morning is that the Adage says, every help those help themselves. That is my belief. And it's very, very, very good for everybody to try and not rely on someone else. Thank you very much.
Thank you, Baba Pep.
Thank you.
I'll take note of your number. You have a recharge card this morning. Thank you. God bless you.
Thank you, sir.
God bless you. Baba Pep says heaven helps those who help themselves. Do not rely on anyone. Yes, do not rely on anyone. If anyone helps you, be grateful, be appreciative, but don't expect it to happen. If you seek help from people and they don't help you, don't feel disappointed. Don't feel as if, oh, they've done you something that is so bad and you can't forgive them. No, that help is not coming from that source. Switch and move on. In the journey of life, help will come from different sources, from people you expect and from people you don't expect. So when people you expect don't help you, don't see it as if they are wicked. Your help is not from there. All right, move on, keep on moving, and help will come. All right, you know what we do every morning on the Pep Morning Show is to spice up your day. We pep it up for you and ensure that you kickstart your day with new verve, new energy, new enthusiasm. We want you to bubble up and pursue your dreams. Be better than you were yesterday and pursue your dreams and achieve it. That's what we do for you every morning on the Pep Morning Show. Nahimat.
You know what we do on Pep Morning Show is just what we talked about. But we would appreciate if you are taking benefit of what we do on this show, because we go a long way. We do a whole lot of things just for us to come here to talk to you about a particular thing. Heaven help those who help themselves. Do not wait for anybody to come and rescue you. At least fight for yourself. Fight for your life. You want to be proud of yourself. Trust me, just like I said earlier, you want to be proud of yourself. And it is very good if you're proud of yourself. The people, your relatives, people that are very close to you, even it will shock you that from afar, people that doesn't know you, they will be proud of you. That means you are doing well. That means you are excelling in whatever part you choose. Just do not wait for anyone to rescue you. At least fight. Fight for yourself. Heaven help those who help themselves.
All right, Olaitan Kafayat Adekola, thank you for joining us on Facebook. Thank you so much. Okay, we have another call. Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Yes, this is Chuks on the line.
Chuks, good morning. How are you doing today, sir?
I'm good.
All right. You have any contributions?
Yes, one thing I want to encourage everyone. Everyone should not be lazy. We should work hard. We should not just base our.
Please turn down the volume of the radio. It's humming. There's a humpback from you.
Okay.
Stay away from Yes, better now.
Can you hear me now? Everyone can just base their finances on what you do. You have to have diverse How would I call it?
Sources.
Diverse means Getting income.
Sources of income.
You get me?
Yes, sir.
You have to have diverse means of getting income. One means of income is not good enough.
It's not good enough. All right.
So that's where I take my own place from. And then you were to give me a card yesterday, but you never gave it to me.
Don't worry. The network, you get it this morning. You get it along with this morning's own. Please pardon me. It says the network, yes.
So I love your program, and you guys are blessed.
Thank you so much.
Thank
You are blessed too.
Thank you.
God bless Nigeria.
God bless you too.
God bless Nigeria and God bless us too. All right. Good morning. All right, Chuks, you get your recharge card both today. Network had some issues yesterday trying to send and it wasn't delivering. Okay, so you and Baba Pep, you get your card today and you will get double for yesterday and today. So please call in and make your contribution. 0911 200 1003 or 0913 111 7971. The lines are open. Baba Pep has said, do not rely on anyone. Chooks says, you can't rely on one stream of income. You need to have diverse sources, particularly with these present economic challenges.
You need to have diverse sources. Nahimat.
We talked about something like that a few days ago on the show about having multiple sources of income. That was when we talked about people making jest of people that have Jack of all trade, master of none.
Yes, they will say jack of all trade.
Don't be deceived. You can be the jack of all trade and master all.
Everything,
You can master everything. You see, with the economic situation of Nigeria right now, you cannot just rely and sleep very well, knowing fully well that the only way you get money is just One source.
one source.
No, it doesn't work like that. I don't know. Some people are like that, but
You can be stranded easily.
My reason is, how do they survive? How do they cope? Because I don't know. I can't relate.
No, no. Some people have relatives abroad who send them monthly allowance.
Who send them monthly allowance?
And then they have salary. So if they have that monthly allowance, and it depends on your expenses. That's what I. It depends on your expenses.
Okay, it depends on their expenses.
Yeah. So if you are getting like $1,000 every month from somewhere, and you're working, you're earning about another maybe $1,000 every month. That's good. So if you don't, if you live within your means and you don't do over sabi and you don't buy every one bag clothing, then you can live within your.
That's good. But regardless, you should not live with a stream of income.
You should not. It's very risky.
It's just one. It is very risky. You cannot even your people abroad giving you money. They are likely to get tired one day. You are no longer a kid now. We cannot be sending you allowance. They can't be sending you allowance for the rest of their lives, and they cannot be sending you allowance for the rest of your life. You need to do something, something meaningful, something better with your life, even so that they can be proud of you. You know, it is very easy to help someone when someone tells you that, "Oh, I need 100,000 naira," and that person says, "But I have 40." It is very easy to help someone like that.
You can say, "Okay, let me add 20 for you."
Let me add 20 for you.
Or let me add 10 for you.
And you will ask somebody else to, "Oh, I need 100. I already have 60." That person too will say, "Oh, let me add 20." But in this economy, you cannot need 100 and does not have any.
And expect one person,
You just expect somebody, "Oh, I need 100,000." You expect that person to give you that 100,000.
give you 100,000.
What? In this economy, sorry.
All right, it's still the Pep Morning Show. It's 25 minutes past 8, and it's becoming more interesting. That call from Chooks and call from Baba Pep is very, very enlightening. All right, you can also call in. Remember, you can listen to us from any corner of the globe on www.pep103fm.com, pep1003fm.com. You can also listen to us live on Radio Garden. All you have to do is go to Radio Garden and type Pep 100.3 FM Ibadan on Radio Garden. You can watch us live right now on Facebook. It's Pep 100.3 FM Ibadan. Don't go anywhere. We're still here for you. We'll be right back.
I want hear one now. One now. Ọ̀gá mi, Asabu, Asabu. It's okay. One, one more, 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 one more. Yo, go.
It's Kelpie Vibes.
This is Pep 103 FM, your number one education radio.
This is Pep 103 FM.
All right, thank you so much for joining us. Thank you for keeping it locked on PEP 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. It is the trials and tribulations that really test a person, and coming through those difficulties is what shapes a person's character. It is the trials and tribulations that really test a person, and coming through those difficulties is what shapes a person's character. Johanna Kunta says so. It is the trials and tribulations that really test a person, and when you come through those difficulties, it shapes your character. All right, remember, everything you are going through will now, you become a total product of those things you have gone through in life. This is PEP 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. The lines are still open, and you can call in and make your contributions. 0911 200 1003, 0911 200 1003, or 0913 111 7971. So two people have gotten my recharge card this morning, Chooks and Baba Pep. They will get it immediately after the show. All right, stand, you know, no one is immune to trials and tribulations in life. And I told you from the beginning that there is no testimony without a test, there is no victory without a conquest, and there is no trophy without a race. So you need to go through the process. Nobody will help you pass through that process. A beautiful butterfly will never come out of its cocoon if somebody tried to cut through the process at the pupa stage, egg to larva to pupa to adult. You now saw, oh, this thing is trying to break through, and you break through for it. Then the process is truncated, and the butterfly will never become a full-grown butterfly. The process shapes you and molds you to become that royal diadem that you are meant to be. Nahimat.
You know what, trials and tribulation, it is funny how this change our life. It is not a good thing. It is not something we pray for. It is not something we wish, but they are bound to happen. In another dimension, yours might be different from mine. We have different, different trials when it comes to that in life. And when we go through this, it changes our perspectives, the way we see things, the way we see life, the way we see people, and the way we reason. It really, really, really tampers a lot with our mental health. But still, it does not mean that, oh, because it tampers with our mental health, it's bad, it's not good. You know, everything happens for a reason. Everything happens for a reason, and there is nothing that will happen that God does not know about. I don't know what you are going through right now, what you are thinking of right now, what looks like trials and tribulation to you right now. Just trust the process. This time too shall pass. And talking about trusting the process, talking about life is about a process. You cannot just keep one. And do not compare yourself with people outside. Who are these people? People that have inheritance, and they will go out there flaunting it, saying that, oh, there is nothing like life is process. I have seen people like that. I have worked with people like that. They will tell you.
Born with a silver spoon.
Yes, they will tell you that life is not about process. They will tell you they skip the process. They will tell you they were never aware of the process. But the truth is, someone went through that process for them. So they were born into wealth. That is the reason why they don't know what you.
Life is not a process, but before they were, their pregnancy was not aborted.
Abi. But they don't know what you are going through. They don't know how long it takes and the kind of sweat it takes to gather wealth. They were born into it. Run from these people when they are telling you that, oh, this thing is it is a lie, it is a lie. And whatever it is you are doing, just do not forget that this time too shall pass.
All right, let's take this commercial break. It's still the Pep Morning Show right now, right here on Pep 100.3 FM Ibadan. And to those listening live from different parts of the globe, thank you so much. Rahim Muyideen says, "Well done, sir." Thank you, Rahim Muyideen. And your call is still being expected. We'll take this commercial break. When we return, the Pep Morning Show continues in a moment.
Hello.
Hello? Hello there. I'm at the hospital right now because the queues are seriously ill. I've been on a long queue and the doctor is yet to attend to me. I don't know what to do again.
You know what? How about the numbers I gave you while leaving?
Oh, the e-doctor number?
Yes. Call them right away. They will attend to you immediately. Hello?
Darling, just like magic. Junior is playing. Even Princess is eating like an adult.
You know I've told you to calm down. Our family is covered with eDoctor Premium Plan. With eDoctor, you have access to healthcare at your fingertips. Stop wasting your productive hours while waiting in the clinic for doctor. Subscribe today to any of eDoctor plans and enjoy online chat and call consult, laser therapy, medical outreach, and home care services. Simply dial 0704 714 2000 or 0701 000 8670. Log on to www.edoctor.com or visit us at eDoctor, number 2 Ocean Street, New Bodija, Ibadan. eDoctor, inspiring wellness.
Raise your voices, Periscope, the more excellent Periscope.
Periscope College and Basic School, a co-educational primary and secondary school situated in the city of Ibadan, providing qualitative education to all. We are a day and boarding school with a mission to bring out the best in your child and to help them achieve their dreams in life. We have vibrant and dedicated tutors who are poised to impact your child positively. Periscope College and Basic Schools is the wise parent's choice. We exist in an atmosphere of comfort that guarantees students sufficient readiness for academic tasks ahead of them. We have standard library, well-equipped laboratories, and school bus. Why not join the wise parents today by bringing your kids and wards to Periscope College and Basic School located at Transformer Adeshola Orita Aperin Oniyere Ibadan and beside CAC Grammar School, Adeshola Ibadan. Registration is in progress for the next academic session. Our telephone number is 080-3357-4471 and 080-35786950. Periscope College and Basic Schools. Knowledge is power.
Bẹ́ẹ̀ bá ní mọ́tò tẹ́yìn olùmọ́tẹ́ fẹ́ tà, ìbáà ṣèyí tó ń ṣiṣẹ́ àbẹ́yìí tí ò ṣiṣẹ́ tẹ́ kàn páàkì sílé tó ti wá fẹ́ máa di ìdọ̀tí sí àdúgbò. Ó jẹ́ àwọn ọkọ̀ gbẹ̀ngbẹ̀ V6, V8 tí ọ̀rọ̀ owó epo tó ti gbẹnu tán ò jẹ́ kí ẹ ráàyè lò wọ́n mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ́ ẹ wá ń wò bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ kàn sí Dr. Scrap Recycle, yóò sì dowó lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n bá ti dé tẹ́ ẹ sì fi ìwé ọkọ̀ yín hàn wọ́n ni wọ́n ti fún yín lówó láì ṣàròyé púpọ̀. Ẹ lè pe Dr. Scrap Recycle sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09083013333. Ẹ sì lè kàn sí wọn lórí Facebook, Twitter àti Instagram ní @drscraprecycle. Ìyẹn ni wípé ìbáà jẹ́ Facebook o, Twitter o àti Instagram, @drscraprecycle ní handle wọn. Wọ́n ó sì sọ ọkọ̀ tẹ́ ẹ̀ lò mọ́ di owó fún yín lójú ọgán.
This is Pep 103 FM, your number one education radio.
All right, it's the Friday version of the Pep Morning Show right here on Pep 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. We do this Monday to Friday, 8 a.m. to 9:30. We give you new verve, new energy, very good beats to kickstart your day and give you new hope to pursue your dreams. We want you to forget about yesterday. We want you to wake up and open a new page of your life with gratitude and pursue your dreams. We pep it up for you on Pep 100.3 FM Ibadan. Okay, so don't give up on that dream. Remember, a gem cannot be polished without friction, nor a man perfected without trials. A gem cannot be polished without friction, nor a man perfected without trials. That's from Lucius Seneca. Okay, a gem cannot be polished without friction, nor a man perfected without trials. It's still the Pep Morning Show right here, and Nahimat is here. Today is the 12th day of Ramadan, and in the spirit of Ramadan, there's something they call resonance in physics. When we talk about frequency, we talk about resonance, resonance, resonance. Okay, I decided to be in resonance with the Ramadan people, my friends, and I did a few days, and I understood what it means to wake up by 4, do prayers, and then take something and then go back to bed. It's not an easy task, but it is worth the while, because apart from the spiritual benefit, your health also blossoms, because the enzymes in your body will feed on the poison in your body during that period. So a lot of people will get miracle healing. A lot of people will just, some of the ailments they have will just vanish during that period, because the enzymes in your body will start feeding on the poison in your body, because you're not going to be using any medication. You're only going to be feeding those enzymes with what they have. So they'll be feeding on some of the poisons that are in your system, some of the toxins that are, you know, that should be affecting you will be fed on. Nahimat, what's your impression?
Now, my impression about you not like doing what you are supposed to do on time is just that is, to me, you have to do what you have to do. And when you are doing that thing, do it real quick. It's not as if quick, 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 because we said it earlier that Life is about process.
Don't rush.
You will not rush. Do not rush, but don't sleep. Don't stay in one place. Just make sure you are moving, even if it is just a step. If you wake up very early in the morning, the first thing you do is to pray and thank God for granting you and giving you another chance to fulfill your dreams, to fulfill your goals. You know, it's funny. Some one day I heard someone saying, "Oh, like he wasn't trying to be somebody. He wasn't trying to be a better person, more than the person he was yesterday, and he wasn't like carried away with the material things of life." And I asked why. He said because he knew that one day he's going to die. I said, yes, that is reality, but that does not stop you from Achieving your dreams.
From enjoying.
That does not stop you from achieving your goals, from enjoying your life. We all know that death is certain. It is an ugly reality that most people, they don't like to hear. But regardless, because of that, because we bring nothing to this world, we will not take anything where we are going, does not mean that we should not have anything in this world. Try as much as you can. When you wake up very early in the morning after you pray, then you set your goals. Okay, what I was unable to achieve yesterday, I think this is another chance for me to achieve it. There are some things that we could not set right yesterday, and we would like to set those things right. Okay, if we wake up today, let's just see today as another chance to make all those things right. Let's see it as another chance to do better than who we were yesterday. Just try as much as you can to be proud of yourself. We all know that we are all going to die one day, but that does not stop you from being a better person. That does not stop you from being a great person. Even your family, even your God will be proud of you for being so great. And you know, when you are a great person and you use the greatness very well, you use it positively, you didn't use it to oppress people, you didn't use it to do bad things. You use it to the satisfaction of humanity. You use it for human being. You let people know that, oh, I am rich, I am great, and I will use it to the advantages of God. You understand? And to for humanity too. If you are doing those things, even your family, yourself, your relatives, your friends, everyone will be proud of you. Have you seen a very rich person and great person that this person is rich and great, and His family, his relatives cannot say outside. Even his children cannot say outside, "Oh, he is my father." That one too, great. It's just, yes, you see, this thing is very, like, you will see some people, before you mention their name, the fact that they see that name on, let me use CV. They see that name on your CV. "Oh, ah, are you related to Lagbaja?" You will say yes. "Oh, come in, come in, come in." And some people, they see that name. "Are you related to this person?"
And you say, just stay back.
And you say Yes. They say, "Oh, we will get back to you. Don't worry. Go, go. We'll get back to you." You know, that is not the kind of greatness we are talking about. Be great. Let people, even there are some people, I know someone, this person will not give you money. No matter what your problem is, no matter how good you are in telling a story, a pathetic story, this person will not give you money. But if he says, "Go to this place, tell them from this person," if they will start open gate for you from anywhere, they would, "Hey, Lagbaja, come, come, come." They don't want to know. Maybe you are just his neighbor. Maybe he just met you on the road. But the moment you mention his name, they will start opening door for you. This is the person that cannot dash you money. He will tell you that he does not have. He has name. His only name that he does not have money. And that is it.
And you know, the Bible said it, a great name, a good name is better than riches and wealth.
Just imagine. That one too is great. Is great on its own. And the fact that he does not give money doesn't make him stingy. You just know some people just, they have what they, this philosophy of life, we have it differently, and we have what works for each other. You might think his own philosophy might be, let me give them my name so that they can make good use of it and be a better person, so that they will not come and be asking me for money every time. Some people, they feel like when they give you money, they are indulging you. You will still come back again when that money finish. So they prefer to show you and to teach you how to make that money, how not to make good use of whatever it is that you have. Exactly.
All right, it's still the Pep Morning Show. It's 8:44 a.m. right here from our studio. There's about 16 minutes to 9 o'clock. I don't know what time it is in your time zone. Those listening from America, those listening from France, those listening from Germany, I thank you so much. Samson Itodo, all the way from Germany, thank you so much. Austin Eboka, all the way from Atlanta, Georgia, I can get your message. Thank you so much. Professor Cyril Ibe, all the way from Ohio, thank you. And thank you for those students who are monitoring us. They are our senior monitoring spirits all the way from America. All right, Bridget John, all the way from Atlanta, thank you so much. I received your message too. All right, my guest today would have been the president of Africa Entertainment Network. His name is MD. MD, and Pretty Okafor, the PMAN president, is also on queue. He will be showing up on the show sometime later. Omoyele Sowore says, "Demola, let me rest. I just arrived America. When I rest well, when I reconnect after 5 years, let me reconnect properly with my family. Then I'll be on your show." Omoyele Sowore tells me that yesterday. Okay, so please be on the lookout for these exciting moments with all these people that I've listed. It's going to be an awesome moment. You're going to get a lot of information. PMAN president says he's going to come on the show sometime soon, and he's going to give all the musicians a lot of information how you can have your own insurance, health insurance, how you can get loan using the PMAN platform. He's going to be telling you all that in subsequent editions. So don't change the dial. Always keep it locked on PEP 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. All our programs are loaded, and you don't know when something will be given out on any of the shows. So please keep it locked. We have very good gifts for Ramadan for everyone. So watch out on all those shows. I'm still giving out recharge cards on today's edition of the Pep Morning Show. Today's a Friday edition. I started giving the recharge cards yesterday. So if you have not called, the numbers to call: 0911 200 1003, 0911 200 1003, or 0913 111 7971. You can also reach us on WhatsApp on 0911 200 1003. Drop your message, drop your comments, and let me know exactly where you're calling from. Okay, so the lines are open. You can call, make your contributions, What life has taught you during hard times and what life has taught you during good times. During good times, save. When there is hard time, you will have something to cushion the effect of the hard times. It's still the Pep Morning Show, and I'm here with Nahimat Oladimeji. Together, we're giving you this roller coaster adventure. We'll soon go for another commercial break, but before then, we're talking about difficulties. Contentment with God is great gain. Contentment with God is great gain. Okay, so don't compete with anyone, compete with yourself. Trials will come. People have to go through trials and tribulations to get where they are. Do your thing, continue to rock it, because obviously the universe still wants you around. If you sleep and wake up every morning, it means your 24 hours has been given to you again. What you do with it in words, in thoughts, and in action is what matters. Okay, and like Nahimat said, some people's names opens doors while other people's names shut doors against you. There are some people's names you must not mention when you try to seek for favor, because it will close the door of favor.
Even if they are your father.
Even if the person is your father. So we need to build, and Solomon has said it, a great name, a good name is better than silver and gold. So try and make sure that your reputation goes ahead of you. You've planted good seeds for your future generations to benefit from. There are places where if your name is mentioned, they will say, "Oh, if you are from so-so person." I was working as the PA to the GM of a company way back. And while I was there, a lot of people, I related well with all the managers in the company. When I left, I gave someone a note for IT. When the person got there, it shocked me because I didn't know that people were monitoring, they were watching what I was doing. So when the person got there, the person said, "Ah, Ẹ̀gbọ́n, mi ò mọ̀ pé popular." He said immediately he got there, that everybody's like, "Ah, it's from Demola, it's from, oh yeah, what do you want?" What I said, I didn't know, I didn't know. So please be careful what you do. Be careful how you relate with people. Even if you are firm, if you have to put your feet on the ground, let people know you are doing it out of love, not because you hate them or because you don't want to see them around. There are bosses and there are leaders. There are people who will correct you and everything will go smoothly. There are people who will correct you and everything will turn topsy-turvy. Okay, and wherever you work, put in your best. Put extra in that ordinary. Don't just remain ordinary when you work. Upgrade yourself, upgrade everything you do. Let people see value in what you put into the organization. All right, we're still on the Pep Morning Show. We'll be right back after this commercial break. Don't go anywhere. It's still the Pep Morning Show right here on Pep 100.3 FM Ibadan, Nigeria's number one education radio. Remember, if you're traveling out of Ibadan, you don't want to miss this show, just go to Radio Garden, download the app. Or if you don't have the app, go to the web browser, type Radio Garden, and then search for Pep 100.3 FM Ibadan and save it as one of your favorites. Okay, and you can also go to Facebook. You'll see us live on Pep 100.3 FM Ibadan. Rahim Muhyiddin, thank you so much. And we have Olaitan Kafayat Adekola. Thank you for joining us. Don't go anywhere. We'll be right back after this time out.
Sàn gbogbo lé o. Orúkọ tèmi ni Godwin Ellen Olúwàtúnmíṣe. Mo ní àǹfààní láti sọ fún yín wípé iléeṣẹ́ Ọládò àti ni mo jẹ ọlá rẹ̀ tó ń rán mi lọ sí ìlú òyìnbó. Ìgbà tó tiẹ̀ sọ fún mi pé ìwọ̀nba oṣù 6 ni visa máa fi jáde, mo dúpẹ́ wípé visa mi ò tóṣù 6 tó fi jáde. Iléeṣẹ́ Ọládò àti iṣẹ́ takuntakun.
Have you been dreaming of moving abroad for greener pastures? Well, dream no more. Make your dreams come true. Japa for real with Ola Doherty International Service. Japa with your family using a 2 to 5 years work visa to Canada or Australia. You can work as a healthcare worker, hotel staff, forklift operator, poultry attendant, or truck driver, and so much more. Jobs in Europe also available with Malta, offering a 2-year work visa. To activate your Japa plans, contact Ola Doherty International Service. Visit us at TAS International Filling Station, opposite Dunas Ministry, Oremeji Bus Stop, along Lagos Ibadan Expressway, Ibafo. Call us on 091 3571 6129 or 0901 954 5691. Also, visit www.oladohertytravels.com. Company sponsorship also available. Ola Doherty International Service, fulfilling Jackpot dreams.
Mo ní àlejò kan pàtàkì pẹ̀lú mi nílé agbára láti iléeṣẹ́ Ọládòhátì International Travel Services. Bàbá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tíṣẹ́ yé tán yányán, ìyẹn iléeṣẹ́ tó mọ̀ nípa ká báni tòwé ìrìnà lọ sókè òkun láì mú wàhálà dání. Ẹ wò, ẹ jẹ́ iṣẹ́ báyìí. Àlejò mi, kí lorúkọ yín?
Mo kí gbogbo ilé o. Orúkọ ti tèmi ni Mr Ọládọ̀sù Ọlálékan.
Láti iléeṣẹ́?
Láti iléeṣẹ́ Ọládọ̀àtì International Travels and Services.
Ọládòhátì International Travel Services, òkìkí lọ́tún, òkìkí lọ́sì, ó fẹ́ bí àtẹ́gùn. Kí gángan nìkan tẹ́ ẹ gbé dání nílé iṣẹ́ Ọládòhátì? Kí lẹ̀ ń ṣe? Àǹfààní wo ló wà nílé iṣẹ́ Ọládòhátì International Travel Services?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí a gbé dání ní iléeṣẹ́ Ọládọ̀àtì International Travels, in fact, àwọn èèyàn ti ń kan sára pé, "Ah ah, irú ọpọlọ wo leléyìí?" Nítorí pé kí ni, a mọ nǹkan tí ìlú ń sọ, bẹ́ẹ̀ sì ni a sì mọ bí gbogbo everything ṣe ń rí, bó ṣe ń lọ lọ́tún, bó ṣe ń lọ lọ́sì. Ọládọ̀àtì International Travels, a gbé ètò pé à ń bá ní ṣe ìwé ìrìnnà lọ sí òkè òkun, ìyẹn ní ìlú òyìnbó, fún ẹni tí ó bá fẹ́ lọ sí ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni, ìlú mẹ́ta la wà tó yẹ pé à ń bá ní ṣe Bẹ́ẹ̀ ni, ìlú náà ní Canada, ìlú Australia pẹ̀lú ìlú Malta.
Àwọn ìlú mẹ́ta lẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀.
Malta yẹn ń bẹ ní Europe. So à ń bá ní ṣe ìwé ìrìnnà ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ pé ọ̀nà tá à ń bá ní gbà á ṣe ọ̀nà méjì ni.
Ẹ jẹ́ iṣẹ́ báyìí kí n dá ń sọ kó lè yá wọn ará lé. Mo gbọ́ wípé iléeṣẹ́ Ọládòhátì International Travel Services, wọ́n máa sponsor àwọn èèyàn lọ́sókè òkun pẹ̀lú owó péréte. Ìyẹn bó láàrin yẹn ṣe rí?
Ibi tá à ń sọ gan-an la dé yìí. À ń bá ní ṣe ìwé ìrìnnà lọ sí òkè òkun ní pẹ̀lú owó tí ògùn pa. Owó tí ògùn pa náà ni pé kẹ́ẹ̀kan sanwó péréte ń bí, ìyókù di ìgbà tí a bá ti bá yín ṣe ìwé ìrìnnà yín.
Tí gbogbo nǹkan
Tí gbogbo ẹ̀ ètò bá ti tò tán yányán, tẹ́ bá ti dé ọ̀hún, ìyẹn nílùú Canada lẹ fẹ́ mú ni o, àbí ìlú Australia la fẹ́ mú, ṣùgbọ́n àwọn òyàn lẹ́yìn lọ́wọ́ pé ìlú báyìí ní pàtó ní kẹ́ ẹ lọ, bí ó ṣe pé kọ́yá kẹ́ ẹ sọ pé ìlú báyìí ló wù yín láti lọ. Àá bá yín ṣe ìwé ìrìnnà yín pérépéré tí ẹ sì máa sanwó yín díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ bá wá dọ̀hún tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ẹ wà máa dánwò.